Warahmatullahi wabarakatuh.
Alẹ́ sir.
Salamu rahmatullahi wa barakatuh.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Ẹ ra o.
Ilẹ̀ bá sọ̀rọ̀ lọ́lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kọ́ ka àdìsí.
Yeah, Mr. Hamza, mo fẹ́ bi yín, ṣé ẹgbẹ́ òkùnkùn ní Islam?
Alright. Ẹ jẹ́ ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, màá tún àdìsí yẹn sìn o, ṣẹ́ ń gbọ́? Ẹ mọ̀ pé nǹkan tí mo fẹ́ fi pariwo náà nìyẹn. Ó máa wù mí ká gbọ́ra wa yé. So tí bá ṣe ara ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, irú ọwọ́ tí bá ń gbé yẹn náà ni mo fẹ́ jẹ́ kẹ́yìn náà máa bá mi gbé. Pàápàá jùlọ, èyí tí ó fi ń dájú náà ni pé àlàyé àti ẹ̀mọ̀ kí àlàyé yẹn ṣàfihàn àdẹ̀bí Ọlọ́run balẹ̀kọ́lá ètò oúnjẹ òdodo kó jọ pé àwọn níbẹ̀. So màá tún àdìsí yẹn sìn, tí bá tún wá tún àdìsí yẹn sìn, ṣe ń pẹ́ ìlẹ́kọ̀ọ́ béèrè béèrè, èmi náà wàá gbé yín ní ìbéèrè, ṣó ti yé?
Bẹ́ẹ̀ni, ẹ wọ́n jẹ́ sọ fún Mr. Hamza bí ààrẹ tí wà bí rí. Ẹ lè béèrè béèrè bọ̀, ìbéèrè tẹ́ máa ń béèrè á jẹ́ lórí Islam. Torí nípa Islam la máa ń sọ nípa.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Gbogbo ìbéèrè tí màá béèrè, ìbéèrè orí Islam náà ni.
Ẹ̀hẹ̀, so ẹ tẹ̀síwájú. Aláwa ìfẹ́ ẹ continue, ẹ ṣe.
Ìbéèrè Islam náà ni. Ṣé rí hadith yìí, hadith tó wà sahih ni. Anabi sallallahu alayhi wa sallam, ẹ ó máa ń mi kẹ má gé mi, like tí bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ jẹ́ kí n ṣàlàyé, kẹ má gé mi kí n má fi ṣe tán, ẹ jọ̀ọ́. So anabi sallallahu alayhi wa sallam ó sọ nínú hadith yìí, ó ní man baddala dinahu faqtuluhu, ẹni tó bá pààrọ̀ ẹ̀sìn rẹ̀, ìyẹn ni wípé tó bá ti gbà Ìsìlámù, ó wá ní pé òun ò gbà Ìsìlámù mọ́, òun fẹ́ kúrò nínú Ìsìlámù. Anabi sọnù hadith yẹn, wọ́n ní kí wọ́n pa. Ẹ gbọ́ o, ẹ gbọ́ o, anabi ò ní ẹni tí ò tí wọ̀ Ìsìlámù. For example nsìn, ẹ̀rílẹ̀ ẹbí, wọ́n ní ìjọ ẹ̀ kí ló ń ṣe, wọ́n ní kèfèrí lòun, pẹ̀lẹ́bọ lòun, kò kàn wá. Wọ́n ní tòun náà, wọ́n ní kíní kan ní kò kàn wá. Wọ́n ní ẹni tó ti gbà Ìsìlámù yẹn, tó wá fẹ́ kúrò nínú Ìsìlámù yẹn, wọ́n ní kí wọ́n pa. Ẹ mẹ́ẹ̀ ti sọ̀rọ̀, ẹjọ́ mo fọlọ́n bẹ̀yìn o. Ṣùgbọ́n nínú òfin ṣẹ̀ríà tọ́lọ́run ti gbé kalẹ̀, pípa tó ní kó pa yẹn, kò ń ṣe pé ó máa sọ pé òun kúrò sáńdé ni wọ́n dẹ̀ máa ní kó pa lé ní rárá. Wọ́n kọ́kọ́ fún ní ààyè 3 days. 3 days yìí, wọ́n máa ṣe wáàsí fún ìgbìmọ̀ kan bẹ́ẹ̀, òye kan bẹ́ẹ̀, màá dẹ̀ máa sọ fún ẹ̀yin náà báyìí. Wọ́n máa ṣe wáàsí fún pé mùsùlùmí ni ẹ́, alright, ó ní ó fẹ́ ṣẹ̀sìn mi tó yàtọ̀ sí Islam. Wọ́n máa tún máa ṣe wáàsí fún, wọ́n máa ṣe wáàsí fún ọjọ́ alákọ̀ọ́kọ́, ọjọ́ ẹlẹ́ẹ̀kejì, ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta. Ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta tó bá tún wá dúró lórí rẹ̀ pé rárá sẹ̀, òun kúrò ní Islam, wọ́n ní kí wọ́n pa. Ẹ gbọ́ o, pípa yẹn kò ń ṣe pípa tó máa wà carried by individually, no. Pípa yẹn ó wà lọ́wọ́ kọ́ọ́dí. Kọ́ọ́dí ni wípé bí adájọ́ ìlú nígbà ní, adájọ́ ìlú kò rí lè sí ibi tí wọ́n ti ń ṣe òfin yẹn mọ́ for now. Kí ló fà á tí wọ́n fi lo orú òfin yẹn? Ẹ jẹ́ wá bi ara wa léèrè. Tó bá ń sọ̀rọ̀ pa pé ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam ń ṣe ẹ̀sìn cultist, number one, kò dẹ̀ ń ṣe ẹ̀sìn òkùnkùn, number two, kò dẹ̀ ń ṣe ẹ̀sìn tó yẹ pé èèyàn kan ló mú wá, number three, ẹ̀sìn tó yẹ pé ẹ̀sìn tó jẹ́ pé ẹni tó ní ayé àti gbogbo nǹkan tí ń bẹ́ńbẹ́, tó ní sánmà àti gbogbo nǹkan tí ń bẹ́ńbẹ́, tó ní wá, òun ló ní ni. Ẹ wá já wa wa gangan fúnra wa lápẹẹrẹ. Èmi rèé, Wàlíùllah lórúkọ mi tí ń ṣe Hamza, àbí? Mò ń bọ̀, ẹ má bínú o. Mo ní ilé, mo kọ́ ilé, ṣẹ̀ ń gbọ́? Ẹ mo ń bọ̀, mo ti ní ẹ má kọ ẹ.
Ẹ ṣá farabalẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré sọ ilé, ẹ jẹ́ n sáré sọ ilé, ẹ jẹ́ máa fún yín láyè, ẹ jẹ́ n sáré sọ ilé, ẹ jọ̀ọ́, máa fún yín láyè. Ohun nǹkan tí mo fi bẹ̀rẹ̀ ni ẹ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n fún yín, ẹ fún mi láyè, màá mi àdẹ fún yín láyè. So mo ní ilé, ilé tí mo wá ní yìí, mo dá gbogbo nǹkan tó wà níbẹ̀, mo kọ́ ilé yẹn, mo kọ́ gbá, mo kó àwo. Ìgbà tí mo wá kọ́ nìyẹn, mo wá dá wọn yẹn síbẹ̀ pé ó yá, ẹ̀yin máa bọ̀ ń bí. Ìgbà tí mo wá dá wọn síbẹ̀, ẹ jẹ́ káwọn náà béèrè ìbéèrè, ẹ jẹ́ káwọn náà dáhùn ìbéèrè lọ́dọ̀ ara wa o. Mo wá dá wọn síbẹ̀. Àwọn tí mo wá dá síbẹ̀ yìí, mo ń fún wọn lóúnjẹ, mo ń fún wọn lómi, mo ń fún wọn ní gbogbo ẹ̀, èmi mo ń fún wọn o. Mo wá sọ fún wọn wípé ìkan báyìí mo fẹ́ jẹ́ kẹ́ ṣe. Wọ́n ń jẹ oúnjẹ mi lọ́fẹ̀ẹ́, wọ́n ń mu omi mi lọ́fẹ̀ẹ́, wọ́n ń gbélé mi lọ́fẹ̀ẹ́, wọ́n ń ṣe gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́. Mo lè sọ pé ìkan báyìí ni mo fẹ́ lọ́dọ̀ yín. Ẹ̀ẹ̀kan pé mo béèrè lọ́wọ́ wọn pé ìkan báyìí mo fẹ́ lọ́dọ̀ yín. Ṣé wọn pé èyí tí ó bá ní pé òun ò ní ṣe, mo fi question yẹn sọ́dọ̀ ara wa pé káwa náà kọ́ assume pé àwa la ní gbogbo kíní yẹn. Kí ẹ̀kan wá ní pé òun ò ní, ó ti yé, kí ló deserve? Tọ́yì. So ìdáhùn yẹn ni ó wà dáhùn béèrè yín.
Ẹ̀dá pípẹ́ fi wá sílé, à ń jẹun ọ̀fẹ́, adẹ̀ mú mi wá ní ká ṣe environmental, ṣé yẹn ni?
Gbọ́, ẹ̀ ń jẹ oúnjẹ mi, ẹ̀ ń jẹ oúnjẹ mi, ẹ̀ ń mu omi ẹ̀ ń gbélé mi, mo wá ní mo wá ní mo wá ní mo wá ní mo wá gbé kalẹ̀ fún yín.
Ẹ̀hún náà ni mo oúnjẹ yín jẹun mi, ẹ wá ní ká ṣe environmental, mo wá ní mi ṣé yẹn lẹ́ sọ?
Mo ń bọ̀, ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Mo wá gbé kalẹ̀ fún yín pé ẹ̀sìn yìí, ẹ̀sìn tó yẹ pé tó bá wò wọ́n ti history tí wọ́n ti parọ́ fún wa, irọ́ òun náà pa. Tẹ́ bá lọ ń wo àwọn history tá à ń kà, wọ́n máa sọ pé ẹ̀sìn tí Muhammadu mú wa, Muhammadu kọ́ ló mẹ́sìn wá o. Ẹ̀sìn tí àwọn tí wọ́n síwájú rẹ̀ tó ti mú wa náà ni gbogbo wa náà ń ṣe o. Ìyẹn tí ń ṣe Jésù, ẹ̀sìn yẹn náà mú wa o. Ó ti misconception ló wà níbi kíní yìí o. Gbogbo àwọn ànábì tí wọ́n ti síwájú yẹn, kíní kan náà, ẹ̀yà kan péré náà ni gbogbo wọn mú wa o. Tí àpẹẹrẹ dẹ̀ ń bẹ, méjì làwọn èèyàn wà ní terms kíní yìí, wọ́n pín sí méjì.
Ẹ bá wa round up.
Ẹ ṣáà lè béèrè lọ́wọ́ àfa, ẹjọ́.
Alright. Ó yẹ, ẹ béèrè, ẹ béèrè, ẹ béèrè.
Ẹ jọ àfa.
Ṣetán aláwọ̀ ẹ̀dá, ẹ take care, ẹ jẹ́ kó ṣetán, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kó bí ẹ jẹ́ kó tó láyé béèrè, as long as tó bá wà on topic.
Ok, ẹ jẹ́ round up. Wọ́n ní kí n round up, àbí?
Ẹ round up, yeah, because I ti make a lot of statements. Mo fẹ́ debunk nǹkan tẹ́ sọ, yes.
All right, ó máa mi kẹ́ debunk ẹ. So summary is that àti ní ẹ̀sìn, first thing is that ẹ̀ pé ẹ mọ́ hadith yín wá láti bẹ̀rẹ̀. Number two tó yẹ kí n fi kún kínní, kò mí kí n argue, kò lè mí kí n even kí n debate anything, because méjì ló wọ́n yàn. Ẹlòmíì wà tó yẹ pé, ah, ẹ má jà tanra wa, ẹni tó bá fẹ́ òdodo pé mo fẹ́ fẹ́ òdodo, kódà wọn kò ní ìdìbọn ẹ̀ṣẹ̀ ń ká hadith fún kó tó gbọ́ òdodo. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹni ẹlẹ́ẹ̀kejì nípa ẹni tó jẹ́ pé ó ti ní lọ́kàn láti lẹ̀ pé àti tó bá mú èyí tó dá wá àti èyí tó dá, gbogbo ẹni máa wrong. Irú yẹn ń sìn nínú òfin.
Alpha, ẹ jọ̀ọ́, jẹ́ kí n respond so that mi nígbàgbé nǹkan tí màá sọ. You are making a lot of points. I'm not a robot now.
Mo ń bọ̀, ẹ má bínú. Ok, mo ń bọ̀, ẹ má bínú, ẹ jẹ́ kó sọ ilé. Méjì làwọn èèyàn mú mọ́, méjì làwọn èèyàn. Ẹni aláwọ̀kọ́ ni ẹni tó fẹ́ mọ̀ òdodo, ẹni ẹlẹ́ẹ̀kejì nípa ẹni tó fẹ́ debate. Ṣe ń gbọ́? Tó wáyé pé ẹ fẹ́ debate ni tẹ́ ẹ wà after òdodo, mo ò ní fún yín níwèé
La fẹ́ mọ̀, àfa ẹ̀, time ti tó, ẹ jẹ́ kó dá yín lóhùn, àwa gan lọ iṣẹ́ lọ́ba yìí.
Ó yá, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ jẹ́ fún yín láyè, ẹ dáhùn.
Okay, so ẹ ti confirm pé ẹgbẹ́ òkùnkùn ní Islam. Ìdí tèmi ṣe fún bẹ́ẹ̀ yẹn.
Rárá, mo ẹ farabalẹ̀.
Mo ti jẹ́ ẹ má ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ no, let me respond. Let me respond.
No, ìkan tí Calm down, calm down.
Let me respond. Do not you calm down. You calm the hell down because you finish speaking.
Ẹ má parọ́ mọ́ mi, ẹ má parọ́ mọ́ mi.
I'm gonna speak. I'm gonna speak. I'm gonna speak.
Ẹ má parọ́ mọ́ mi.
I'm gonna speak.
No.
I'm gonna speak. Hush up. Hush up. Hush up. Hush up. Hush up.
No, no, no.
Hush up. I'm gonna speak. I'm gonna speak.
Ẹ má sọ pé mo sọ pé ìkan tí màá sọ, ẹ má sọ pé mo sọ.
Hush up. Nǹkan tí mo sọ kọ́ nìyẹn. Mo ní ẹ ti confirm fún èmi pé ẹ̀sìn Islam ẹgbẹ́ òkùnkùn ni. Mi sọ pé ẹ sọ bẹ́ẹ̀. So please pay attention to the words that's coming out of my mouth. Ẹ̀yin èèyàn, ẹ wá sókè, ẹ ní ẹ jẹ́ kó máa sọ̀rọ̀. Ṣé mi jẹ́ kó sọ̀rọ̀? Now it's my turn to speak, is interrupting me. Now, Hamza, mo ti gba nǹkan tẹ́ ẹ sọ. According to your jurisprudence, ó ní pé kẹ́ ẹ ṣe wàásì fẹ́ nìyẹn for 3 days. So mo wá fẹ́ bi yín, after that wàásì tẹ́ máa ṣe for 3 days, tẹ́ni yẹn bá ní pé, "Ah, rárá o, mi ì sì fẹ́ gba Islam," ṣẹ́yìn rò pé punishment yẹn ó wà justified? You think a human being should lose his life because kò fẹ́ ṣe Islam mọ́? So ẹ bá wa justify it. Why are you justifying this? Ẹ bá wa explain. Because to me, ó dàbẹ̀ ni pé ẹgbẹ́ òkùnkùn ní Islam. Àwọn cult member ló máa ń behave bẹ́ẹ̀ yẹn. Kí ni àṣírí tó wà nínú Islam tẹ́ fẹ́ pààyàn fún? So ẹ bá wa explain yẹn. Ẹ anẹ́dẹ̀jọ́, tó bá ti di turn mi láti sọ̀rọ̀, please don't speak over me. Go ahead, Mr. Hamza, tell us.
Ẹ bá wọn ṣí mic wọn.
Mo ti send invite sí Hamza, bóyá kò mọ bóyá máa ṣí. Hamza, open your mic. Yeah, ó ti ṣí.
Oh, sorry. So sorry. I'm sorry. Please, first thing I will say is that ìkan tí n bá ti sọ, kọ́ máa sọ pé mo sọ. And the second one now, I will answer the question, and I like your manner. Thank you so much. I really appreciate. Now, to answer that question, you said tó bá ti wá bí tó bá ti bá sọ̀rọ̀ fún 3 days pé, ah, ṣé wàá padà sínú Islam ni, tó ní rárá sẹ́ mo padà. Wọ́n bí ní second day, tí wàá padà ní, tó ní rárá sẹ́ mo padà. Tí wọ́n bí ní third day, tí wàá padà ní, tó ní rárá sẹ́ mo padà, pé àwọn máa pa, ṣé kò wá bá ṣe pa èèyàn báwọn. Now I will ask you, because it is the answer which comes in form of question. Every one of us, everything here that Allah created, do you get? We are here for what purpose? Everything, every human, we are here just for one purpose: to worship the Creator. We are not here to gather for money. We are not here to build houses. We are not here to do all these things that will help us to execute just one plan. And that one plan is what? To worship the God. So which means that you don't own yourself. You should know that clearly. You don't own yourself. Let me give you one example. Inshallah, this one will make it clear. If you are thinking that you own yourself, wallahi, they have brainwashed you. That's the meaning. You don't own yourself. Even your money, you don't own it. For example, ẹni $1,000 ní ọwọ́ ń sìn, ẹ wá ṣe sí náírà. Ẹ wá bọ́ta, àbí ẹni ilé ẹ̀kọ́ lè yín fúnra yín. Ilé tẹ kọ́ǹsìn ṣe bẹ́ẹ̀ lẹ nínú ọkàn yín, ẹ ti rò pé ilẹ̀ ní. But nígbà tẹ wá kọ́lé tán, ẹ wá bọ́ síta, ẹ wá gbé petrol, ẹ ń dà sílé yẹn. Ah, àwọn èèyàn kan wò yín pé kí ló ṣẹlẹ̀. Ẹ bá mú ṣàná pé ẹ tún fẹ́ ṣá ilé yẹn náà. Logically, kí làwọn èèyàn máa sọ? Wọ́n máa sọ pé àwèrè lélẹ́yìí. Ẹ̀yin máa sọ pé mi ṣe bó bí èmi mo nílé mi, ìkan tí wọ́n bá mú lè ṣe sí, which means that even though the ilé tẹ́tú kọ́ gan, ẹ̀yin kọ́ lẹ ní, àwa ara wa gangan, àwa kọ́ la ní. Everything belongs to Allah. The soul belongs to who? The soul also belongs to Allah. Listen, now Allah now created you for one purpose. The purpose is that Calm down.
You're not answering my question.
I'm answering the question. You don't you Calm down, calm down, calm down, calm down.
You're not answering. What was my question, Hamza? Hamza, Hamza, one second. Repeat my question.
Down, calm down. I want to Màá repeat ẹ̀, màá repeat ẹ̀, màá repeat ẹ̀.
Repeat the question me so that Mama Pemo. Oh yeah, can you question me?
The question is that, so tẹ́ni ẹ bá wá Tó bá bí ẹni yẹn fún 3 days, ṣé ẹni yẹn wá deserve láti kú? That's the question, pé ṣé ẹni yẹn deserve láti kú?
Ẹ dẹ̀ sọ yes or no. That's it, my darling.
Yes, calm down now. I can't just say yes. Calm down. Here, you don't need any verse. You don't need any hadith because you don't believe in them. So now, what you need is what I will now give you, that logic that you use. I will give you the same thing. So calm down. Your soul, calm down, calm down, calm down, calm down.
Ẹni yẹn deserve it.
Let me talk.
Stop patronizing me. I'm very calm. You can see my tone of voice. I'm not shouting. So ẹ má patronize me. My question mi were very simple. Gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn, ó sound bí ẹ ń ṣe dáwà. And with all due respect, I'm not ẹni sùúrù.
Mo ṣe dáwà, mo ṣe Yeah.
I'm not interested in dáwà. Mo ti bí yín question. A ti agree on your terms.
I don't even even it's not
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. A ti agree pé nǹkan tẹ́ sọ òótọ́ ni because mo ti check àwọn school of àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin. Òótọ́ ni wọ́n ní pé kẹ́ fún wọn lọ́jọ́ 3. Tó bá ti fún wọn lọ́jọ́ 3, tí wọ́n bá gba Islam padà, wọ́n ní kẹ́ pa wọ́n ni. So mo wá ń sọ pé ṣé a human being deserve láti lose his life torí kò ṣẹ̀sìn mọ́?
And I want to answer you. Can't you just allow me to answer?
Yes or no?
Can't you just allow me to answer? Can't you just allow me to answer? Ẹni tó bá wà níbẹ̀ kán jọ kán fún mi láyé now. At least let me end this now.
Allow me, allow me. Ẹ sọ̀rọ̀. Wọ́n ní ọlẹ́yin ṣé ó da kọ́ pa
Mi ìṣàdákẹ́ ọ̀rọ̀ mò ń sọ lá mi ìṣàdákẹ́.
Ẹ má wọ́n ní ṣó da kọ́ pa ẹni yẹn.
Ẹ gbọ́, ẹ gbọ́ náà, ẹ gbọ́, ẹ gbọ́ àlàyé, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. And inshallah, ṣẹlẹ̀, just give me one minute. Ẹ má sọ̀rọ̀ fún one minute, just one minute, please. Now I said it again. You see, when you say that ṣẹ́ni ẹ deserve láti pa wọ́n, this soul of that person that you are thinking that is mashallah pé nǹkan tó bí ni, ẹni yẹn kọ́ ló lẹ̀mí yẹn, Ọlọ́run ló lẹ̀mí yẹn. Ó ti yé? Kí ni Ọlọ́run fi dá ẹ̀mí yẹn gangan? Ọlọ́run dá pé kó wá jọ́sìn fún òun ni. Alright, so Ọlọ́run ti wá dá ẹ pé kó wá jọ́sìn fún òun. That's the only purpose. Gbogbo nǹkan tá a bá ṣe lẹ́yìn nǹkan tá a tún ṣe pàǹbímọ àǹkọ́lẹ̀ àǹgbọ́, Ọlọ́run wọ́n fẹ́ jẹ́ ká ṣe kí ni ẹ̀ láti fi ṣe kí ni láti fi support.
Yes or no?
Calm down, ibẹ̀ mo ń lọ. One minute mo sọ náà, one minute sí pé láti fi support purpose wípé kí wọ́n ṣe kí ni, kí wọ́n rí jọ́sìn fún òun. So ìwọ tọ́lọ́run wá dá tó ń ṣe gbẹ̀ fún wọn, tí o bá ní pé ok, ẹ̀sìn rẹ̀ tó ti wọ̀, tó ti fẹ́ sìn, wá ní pé o fẹ́ kúrò ńbẹ̀, what do you deserve? Tell me, what do you deserve?
Yes or no? Answer my question, please.
What do you deserve?
Answer my question, please.
Yes now, yes now. Oh, he deserves he deserves to be killed.
Okay. So, so what? Okay, thank you. So you've heard it, guys, and ìdí tá a máa ṣe fi tẹ̀síwájú pẹ̀lú àwọn topics wa nìyí because these people are barbarians. They don't have value for human life. Hamza Benye, he sees other human being as bóyá rat àbí chicken. So wọ́n ti admit ẹ̀. So a fẹ́ Sharia nílẹ̀ wa because èmi máa ń live pẹ̀lú humanity. I don't think anybody deserves to lose their life. We are talking about human life now, not chicken life, because wọn fẹ́ ṣe Islam mọ́. So ṣe ti rí pé ẹgbẹ́ òkùnkùn ní Islam, and àwọn tó ń ṣe náà, they are all cultists. Mr. Hamza is a cult member. He's in a death cult ló ń pè, tó jẹ́ pé human life kò wà relevant sí Allah. Allah is so insecure that kò lè deal pẹ̀lú ẹni tó bá fi Islam lẹ̀, kò lè deal pẹ̀lú ẹ̀ fúnra rẹ̀. Àwọn èèyàn, àwọn caliphate ló máa need láti ṣe tó bá, as long as tó ti ní Sharia implemented, wọ́n ní judge yẹn ló máa implement, àwọn èèyàn náà lẹ́dẹ̀ máa pa. So ẹ ti prove fún wa, in my own opinion, based on what you explain, Islam is ẹgbẹ́ òkùnkùn. Thank you. Máa jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ tá bá fẹ́ bá yín sọ̀rọ̀. Thank you for proving my point.
Afa Hamza.
Yeah, mo rò pé inú everybody dùn bá ṣe allow wọn kí wọ́n sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ̀rọ̀, wọ́n dẹ̀ jẹ́ ká realize náà pé nǹkan tá a sọ pé cult. Ẹ má gbàgbé àwọn tó bá ń bá wa lọ nígbà tí a sọ̀rọ̀ nípa àwọn Sabians, wọ́n sọ pé àwọn Sabians yìí, àwọn ló máa ń sọ pé la ilaha illallah.
Ẹ jẹ́ n béèrè question.
Mo ń bọ̀, Hamza, ẹ má bínú, Hamza, mi mò ń sọ̀rọ̀, ẹ má bínú.
Ẹ jẹ́
Wọ́n ní àwọn Sabians Ẹ yá ṣe mú ìtìyẹn ni ẹ ṣe mú ìtìyẹ gbọ́ máa ẹ ṣe so wípé àwọn Sabians yẹn, àwọn ló máa ẹni kan tán mic, ẹni tán mic bí akáyẹ kó sọ̀rọ̀.
Ẹ jẹ́ tí mú mi ti pẹ́. Ẹ jẹ́, please, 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 thank you so much. I really appreciate your manner. Ẹ ti béèrè question. Ṣe n pé kọta wá fún ni pé a fẹ́ mọ̀ òdodo, right? The group A and the group B, ìkọ́ tí gbogbo wa fẹ́ wá fún ni pé a fẹ́ mọ̀ òdodo. We are not after who win the argument, who win the debate. Ìyẹn kọ́ ni aim wa, ìyẹn kọ́ ni intention wa. Èyí tí gbogbo wa wá fún, tí mo dẹ̀ máa wùn mí, gbogbo àwa tá à ń gbọ́, àwa tá à ń wò, ẹ jọ̀ọ́, ẹ já bẹ Ọlọ́run. Ìkọ́ tá à kó wa máa sọ́kàn wa ni pé a fẹ́ mọ òdodo láyé alálẹ́ yìí. So àwọn ti bí mi question kan. Please, can I ask you one question? Just one.
Go ahead, but bear in mind that I am an atheist. So whatever question you want, make sure is based on
Good, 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 good.
So any question
me being an
All right.
is about Islam.
atheist.
As Go on.
Yeah, yeah, good, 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 good.
Any question here is about Islam.
Good.
So
Yes, it's about Islam. It's about Islam. Thank you, my sister, for what you just said now, which means that you don't believe in any God, right?
Absolutely not.
Good, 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 good. That's good. Now, please, we are human, and Alhamdulillah, we have been what? Endowed with brain. We have brain. Like logically, we can also think. Now, I will ask you one good question. And the boy in Beno Ejoban will question you. If this thing is possible, if this thing goes well with normal brain, please let my sister answer.
Okay, I want to tell you one story that it is a question, very short one, inshallah. Mo jí ní àárọ̀ ọjọ́ Monday, do you get? And mo wọnú igbó. Bí ṣe wá wọnú igbó yẹn, so mo dé odò ńsìn, I want to cross the river, I want to cross the, let me even say ocean, mo fẹ́ cross ẹ̀ pé mo fẹ́ lọ sí ibòmíì.
Gbogbo fẹ́ cross the ocean.
Ẹ máa gbọ́, ẹ máa tiẹ̀ gbọ́, ẹ tiẹ̀ kọ́kọ́ tiẹ̀ ẹ calm down. Mo fẹ́ cross ẹ̀. Bí ṣe wá fẹ́ cross ẹ̀, mo wá rí ọkọ̀ ojú omi, ṣẹ́ ń gbọ́, tó máa help mi. Mo rọ ọkọ̀ ojú omi kan. Mo fẹ́ cross odò yẹn, mo wá rí ọkọ̀ ojú omi kan, ẹ jẹ́ n lódò pé mo wá rí ọkọ̀ ojú omi kan. Suddenly, mo rí àwọn igi tí gbogbo wọn tí wọ́n ṣe kíni, tí wọ́n bẹ̀rẹ̀ sí máa jábọ́ láti òkè, like àwọn igi tó wà nígbó yẹn, tó wà nígbó àwọn etí odò yẹn, àwọn igi yẹn ń jábọ́. Bó ṣe ń jábọ́, wọ́n dẹ̀ ṣe kíni, wọ́n dẹ̀ ń gather together, wọ́n ń gera wọn, wọ́n dẹ̀ kanra wọn. Ó ti
Mo kí gbogbo ilé o. Ms mo lè ti rí customer rí.
Hey, let me ask question.
Aláwife.
Let me ask question.
Kànbí, ẹ jẹ́ kó ṣe tán, mo ń enjoy story, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ I'm enjoying the story. Oh yeah, Go ahead, Mr.
Let me ask question. Good, good.
Hamza.
So wọ́n dẹ̀ kanra wọn, wọ́n dẹ̀ gbéra wọn sórí odò yẹn. From this story now, will you tell me that what I just said now is truth or irọ́ mo pa? If I'm narrating this thing to you that kíní ó ṣẹlẹ̀, kíní ẹ̀ ó gé rẹ̀ fúnra rẹ̀, ó package rẹ̀ fúnra rẹ̀, ó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ọkọ̀ ojú omi fúnra rẹ̀ without anyone, without the aid of anyone, without the help and support from anyone, ó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ọkọ̀ ojú omi, ó dẹ̀ gbéra ẹ̀ sórí odò yẹn. My sister.
Allahu Akbar, Allahu Akbar, iṣẹ́ Allah ni iṣẹ́ Allah.
Ẹ olówó Èkó, next time ẹ máa ṣe, next time next time ẹ máa ṣe àtẹ̀gbẹ́.
It's a question. It is a question. It is a question.
Allahu Akbar.
It's a question.
Okay, ẹ jẹ́ ń dáhùn.
It's a question. It's the question that I'm asking my sister who does not believe in the God.
Ẹ jẹ́ ń dáhùn. So Yes, so the story you told me sounds completely fictional. Kò support the logic.
Kò support logic, right?
Yes, it's illogical.
Why, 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 why?
Because boats don't make themselves. Human beings has to be the one to make boats.
Good. Boats don't make themselves because human being has to be the one to make boats. You that you are here, báwo lẹ ṣe débi sáà Ta ló dá yín?
Two human beings got together. They had sexual intercourse, and I was made.
Ta ló dá Ta ló dá two human being yẹn?
My grandparents, lọ bí wọn.
Ta ló dá grandparent yín?
The same thing. I'm a woman. Ṣé ń gbọ́ mọ́ mi tó wà ní background? Mo dó kó daddy ẹ̀ ní tí bá dẹ̀ dóyàn again, ó lè ṣẹlẹ̀ again. So a lè
Ta ló bá ta ló bá daddy, the first generation, àwọn tó bẹ̀rẹ̀ generation yẹn, ta ló bá wọn, ta ló dá wọn?
Obìnrin náà ni, obìnrin ló ń bímọ, ọkùnrin ò lè bímọ.
Ẹ ta ló wá dọ́bìnrin yẹn? Ta ló dá?
Obìnrin ló ń bímọ.
My sister, my sister,
Ẹni sùúrù, Mr. Hamza, Mr. Hamza, Mr. Hamza, Mr. Hamza, please, I am now being logical with you. You as a man, òbó obìnrin lẹ́yìn náà ti jáde, yes or no?
Sister, sister.
No. Let's confirm that.
Yes, of course. Yes, of course.
So why are you asking me silly questions when you came out the same way?
It's not silly question. It's not silly question. The first, the first one that starts.
Oh, but Okay, Mr. Hamza, Mr. Hamza, obìnrin ló bí yín, yes or no?
Calm down, calm down. Ta ló bí Ta ló bí obìnrin?
No, ẹ kọ́kọ́ down, ẹ kọ́kọ́ down, ẹ kọ́kọ́ down. Ẹ kọ́kọ́ down, ẹ kọ́kọ́ down. Obìnrin ló bí yín, right? So ta ló bí mummy yín?
Yes, Ta ló obìnrin ló bí àwọn náà.
So what question are you asking me then?
Oh yeah, Ta ló bí mummy tó bí mummy? I'm asking you because you said it now.
Obìnrin náà ló bí wọn.
The first mother.
That's why we have ancestors, Mr.
Calm down.
Hamza.
Calm down, calm down. The first mother then.
Mr. Hamza, ẹ má sọ fún mi, calm down. I don't like you're patronizing me because I'm not even. Can you be me?
I'm sorry, I'm sorry, I'm sorry.
Ẹ jọ̀ọ́, mi like word yẹn.
The first mother, I'm sorry, I'm sorry, I'm sorry.
I don't like that word. Calm down, calm down all the time.
The first mother who created her, then the first mother who created her, the first ever mother that ever lived on the surface of earth.
Who is that?
Who created her?
Who is that first mother?
Hamzat, Hamzat, sorry, you are not making
What is the name? Any oh,
Mother.
any sense tonight. You are not making any sense.
The first mother.
Akanbi, ẹ jẹ́ ń ṣe tán. So Hamza, Hamza, who is the first mother? Ṣé lè prove ẹ̀ fún wa?
The first mother is Hawa.
Who's our?
Hawa, yeah, Hawa, the wife.
Ṣé Eve, Eve làwọn Christian máa pè.
Eve, yes, Eve, yes.
Okay, so was Eve black, white, brown? Because I'm a black girl. Two Chinese people cannot create me. Kí n jọ bí mo ṣe jọ. So ẹni sùúrù ẹ̀yin lẹ ti make a claim. Was Eve black, white, or Asian?
Good. Good. Do you want to know? You want to give you the answer, right?
Of course, with proof.
Good, with proof, because everything was explicitly explained in our own scripture. I'm sorry.
So what color was she? What race was she?
Calm down. When Allah created.
Mr. Hamza, stop telling me to calm down. I'm asking you a question.
Sorry, I want to I want to give you the proof.
Mr. Hamza, any sùúrù, any sùúrù, any sùúrù, any sùúrù, any sùúrù.
Oh my God.
Ẹ jẹ́ pause for 10 seconds. Now, ẹ ti kọ́kọ́ admit pé just like me o, àwọn parents yín wọ́n dó ara wọn, wọ́n dẹ̀ bí yín, just like everybody on this panel, right? Number one, àti clarify yẹn. Number two, ẹ̀yin sọ pé the first woman tó exist, orúkọ ẹ̀ ní Eve. Mo wá ń bí yín, ẹni sùúrù, mo wá ń bí yín, ah, Mr. Hamza, please, this question is very important because èmi ò róyìnbó tó bí dúdú rí. Mi ò ráwọn Chinese tó bí dúdú rí. So this question was very important. What race was Eve? What race was she?
Good, good. Thank you so much for your manner, and I really appreciate.
In charge, my Okrube, and I really appreciate, and I want you to give me time to answer. Now, back to your question. It is very simple and the answer is clear. When Allah created everything and He wants to create Adam, the first person He created was Adam. I don't know, maybe they call it Adam in Christian, Adam in English, Adam. Before He created Adam, He instructed the angels to pick from different sounds.
Ẹ̀rùn ẹjọ́ ẹ̀rùn tẹ́ni yóò bá lé ẹni ilé ìbọ̀lẹ̀ ká máa bẹ́tò lọ. Nǹkan tó béèrè wọ́n ní ṣé China ni, ṣé òyìnbó ni, ṣé dúdú ni?
What race was Eve?
Answer àráyè fẹjọ́ wẹ́wẹ́ afẹ́ ṣe program.
Jesus.
Ní time fún ìgbẹ́jọ́ yìí.
Race was Eve, Mr. Hamza? Question tẹ́ máa dáhùn nìkan nìyẹn. Bá wa down question because ó wà very important, Mr. Hamza. Me and you are both African. Àdẹ̀mọ̀ òyìnbó lè bí ẹni tó jọ èmi àti yín. So race yẹn wà very, very, very important. Ẹ jọ̀ọ́, Mr. Hamza, what race was Eve? On mute, sir. Ẹ ti wà muted. What race was Eve?
Gbogbo yín, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ kàn gé mi lọ́rọ̀ sọ, ẹ jẹ́ n dáhùn ẹ̀.
What race was Eve?
So when Allah created Adam, Allah first created Adam. Come down, let me talk. Please don't cut me away. Ó create Adam, ó ṣe create Adam. Báwo ló ṣe create ẹ̀? I will tell you from there, you will know. So but fẹ́ create Adam, he instructed the angels.
Story tó kà ló ń sọ.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ jáde.
Wọ́n ní ṣé sójú òyìnbó ni ṣé Arab ni? Ah,
You guys don't want to listen to the truth and you have a very, very evil heart. Listen.
Kí ló fà kanra nísìn? Kí ló fà kanra? Ṣáàtì fún yín time tó ní àfáà.
Ẹ má bínú, kò ń ṣe pọ̀rọ̀ wọn fún mi time àbí wọn fún mi time. Mo fẹ́ sọ̀rọ̀, wọ́n dẹ̀ jẹ́ ń sọ̀rọ̀, eléyìí sọ̀rọ̀, eléyìí ní gàdẹ́gẹ́, eléyìí náà interrupt. Kí ni ìtumọ̀ yẹn?
Ẹ yé kanra ń bí àfa, ẹ fọkàn balẹ̀, ẹ má worry.
Kò ń ṣe pé ẹ̀ ń jẹ́ kọ́ra náà.
Kọ́lọ̀ wo ni Adam? Ẹ já gbọ́ àtìyàwó ẹ̀.
Good. Ìgbà tó fẹ́ create Adam, ó ń rán àwọn angels, bóyá lọ mú yẹ̀pẹ̀ lé wa. We have evidence for this, and if you need it, I will go and I will bring it to you. Ó ní mú yẹ̀pẹ̀ lé wa, pick from this sand, pick from this sand, pick from this sand, pick from this sand, and they picked different color of sands, and he created Adam first. Adam was the first person Allah created.
All evidence ọ̀rọ̀ yẹn, please. Oya, pick for this and gbogbo sand tó mú yẹn, oya oya, bó ṣe mú ti China tó mú ti India.
But Mr.
Oya.
Itolaye, kò lè work because human beings are not made from sand anyway.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Science will support it yẹn.
Good. Ẹ wo question science yẹn, ẹ bá ń tọ́jú náà pamọ́ àti máa sọ̀rọ̀ pamọ́.
Mr. Hamza, what race was Eve?
Ṣé mo pé ẹ jẹ́ ń sọ̀rọ̀, ẹ pé mi ti parí bọ́n ṣe ń gbé mi, ẹ jẹ́ ń parí.
Drop this guy now. This guy is not make any sense.
Oh, Mr. Hamza, you are so intolerable. Ẹ dẹ̀ sọ fún wa, what race was Eve?
So
Ẹ kọ́kọ́ sọ race yẹn kẹ́ tó parí so that everybody can calm down. I'm a process information yẹn.
Ẹ jẹ́ ń parí.
What race was Eve?
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, òun náà mò ń dáhùn. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ̀yin fún iṣẹ́ ń gbọ́, ẹ páyà Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin náà dẹ̀ mọ̀ òdodo.
Oh my gosh. Èmi ò lè bẹ̀rù Allahu Akbar.
The bastard olódo.
Mi ò lè bẹ̀rù Allah.
You don't know anything.
Nǹkan tó wà lọ́kàn yín ni pé ẹ fẹ́ gbọ́ òdodo ni.
Ẹ fún wa ní race Eve.
Báwo ló tó ìyàwó ẹ̀ gan?
Mo ń sọ fún yín pé Adam lọ́kọ́ dá, ó dẹ̀ dá from different sand. Ẹ calm down.
No problem. What race was he?
I'm coming there now. Ah, why you
Can you hurry up?
Fast about it. China nìkan lẹ́wà ń bí ni ẹ ṣe kí á.
Ẹni yìí kàn sọ story tó kà. Ẹ já dànù jàre.
After tó tó dá Adam After tó dá Adam tán, so ó dá Eve láti bo from his right. So bóyá dá Eve, Eve.
Thank you for coming, sir. Thank you, sir. Just say you don't have an answer. Thank you. No problem.
Wọ́n fẹ́ fẹjọ́ pa wá nù. Ìtàn tó béèrè yẹn, èmi tiẹ̀ mọ̀ dáhùn ẹ̀. Ọkọ̀ lè kan rẹ̀ tó bá jólú gbó ló fẹ́ kọjá lórí odò. Ẹ mọ̀, at least tó bá jólú gbó ló fẹ́ kọjá, ọkọ̀ igi ṣáà hàn ní wòran, àwọn igi máa kanra wọn. So ah, ó dà àìnílàákàyè wàhálà ni.
What race was Eve? Tẹ́ ẹ bá mọ̀, ẹ sọ pé ẹ mọ̀, which means pé story yín wà illogical because race yẹn máa matter. For example, Mr. Yomi, ẹ lè bá mi testify. Mr. Yomi, ṣẹ́yìn ti rí any Caucasian person tó ní sickle cell anemia rí?
No, mi ò tí ì rí.
Never. That disease, it affects a particular group of people. It shows our diversity in genetics. Any rí, you will never catch a white person with sickle cell. Mo wá ń bi yín, what race was Eve? Ẹ wálé down. Allah chose this color, brown sand. Number two, science does not support that human beings are made from sand. Mummy yín àti daddy yín, ẹ ti admit ẹ, wọ́n dóra wọn ni lẹ́yìn ṣe wà ń bí báyìí. Ẹ wá ń béèrè silly childish questions. Má bínú, ká tó tẹ̀síwájú àti ìfi bẹ́ẹ̀ ka àwọn àyà lẹ́ni. Olówó Èkó, this is where I don't understand Islam. Because tẹ́ bá rí chapter 14:4, ó ní pé Allah guides whom he wills and Allah misguides whom he wills. Right?
Allah ló fún ẹni tó ń sọ́nà, òun dẹ̀ ṣí ẹni tó bá ń òun ṣì lọ́nà, aṣinilọ́nà ni.
Ẹ jẹ́ ka àyà yìí. This is why this Sharia law, this unaliving, come máa pààyàn for the sake of Allah, kò lè ever make sense for me. Now, Allah in chapter 6 verse 125, ẹ máa gbọ́, ó ní whoever Allah wills to guide,
Ẹni tí ó bá rùn wọn, Allah tó ń tọ́ sọ́nà,
he opens their heart to Islam.
Allah lòun máa ṣí ọkàn wọn sí inú ìsìláàmù.
But whoever Allah wills to leave astray,
Allah ní ẹni tó bá ń wùn wọ́n á ṣì lọ́nà. Allah ní aṣinilọ́nà tó ń darí àwọn èèyàn sígbó.
He will make their chest tight and constricted.
Allah lóun máa lé ọkàn wọn ẹnìyẹn, wọ́n á so ọkàn wọn pa bí wọ́n á lé bí irin, bí òkúta.
As if they were climbing up into the sky.
Á dàbí ìgbà tí wọ́n ń gun òkè tó ń lọ sójú òfurufú.
This is how Allah dooms those who disbelieve.
Allah ní bóun ṣe ń kó àdánù àti ìdààmú bá àwọn tí wọn
So, Olówó Èkó, why are we getting punished for Allah's action? Ó ní mi get. Ẹ pa wọn, Allah ló ṣe é bẹ́ẹ̀.
Shaitan and Allah lórí burúkú làlá yẹn.
Ga o, ó ga.
Allah is Allah is darkness. Òkùnkùn ni Allah. Orí burúkú, lórí burúkú ni. Òun ló ṣì àwọn èèyàn lọ́nà, òun ló tún wá ń sọ pé ẹ̀yin kan kẹ́ ẹ lọ́ máa pa wọ́n. Àfáà mi ti wọlé, ẹ continue pẹ̀lú wọn.
Ay ṣe Muslim ní tí Allah wife tó ka Quran tó fẹ́ ka yẹn, ẹ lè gbé síta. Allah wife ay ṣe wà ń bẹ̀.
Ẹ wà iṣẹ́ wa ń bẹ̀.
Gbàgbọ́n sí àpèlè, ẹ gbé Quran náà síta, ó yá.
Ok, ṣé Muslim ní Alawawi?
Hello?
Alwawi àbí ẹ má bínú o.
Ẹ Muslim, Muslim, Muslim ni mí.
Ok, ẹ jọ̀ọ́, ẹ bá wa ka àyà yìí kẹ́ ẹ tú. Ẹ jẹ́ explain fún yín. Ìdí tá a ṣe ń ka àyà yìí ni wípé abábọ̀bọ̀ kan sọ̀rọ̀ earlier. A fi hàn pé nínú Islam, wọ́n ní pé tá a bá ti fi ẹ̀sìn Islam lẹ̀, wọ́n ní kó pa yín ni, wọ́n ní pé wọ́n máa fún yín lọ́jọ́ 3, wọ́n á ṣe wàásì fún yín. Tẹ́ ẹ bá dẹ̀ padà sínú Islam, wọ́n á pa yín. So èmi feel bẹ́ẹ̀ ni pé judgement yẹn ó wà a bit too extreme. I don't think any human being should lose their life torí wọn ò fẹ́ ṣe religion mọ́. Ṣe understand? Now, àwa ń ka àyà yìí, àwa rí i pé àwọn the person at work tó máa ń misguide àwọn èèyàn náà ni Allah. So why are people getting punished for Allah's action?
Ẹnìkan kò get punished by Allah's action. Ọlọ́run wish dáadáa fún gbogbo wa ni. Ọlọ́run dẹ̀ fún wa ní free will láti decide ní tó ń wà.
But Allah náà wọ́n pè tẹ́yìn why tẹ́yìn pé Ọlọ́run?
Out of our free will, out of our free will lọ́lọ́run fi máa ń ṣe gbogbo nǹkan fún yàn.
Ah, Allah, Allah ni mo sọ Allah.
So ti yé báyìí sìn, gbogbo wa gbogbo wa lájọ gbogbo wa lájọ wà nínú group yìí sìn.
Ẹ jọ̀ọ́, Mr. Mr. Alawawi, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Allah ló kọ sínú Al-Quran. Ẹ dẹ̀ ń sọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ try láti divert kìíní yẹn padà lọ sí Allah. Now, ẹ já ṣe step by step.
No, Yorùbá ni mò ń sọ, Yorùbá ni mò ń sọ kó lè bá wa clear sí wa gbogbo wa.
Ẹni sùúrù, ẹni sùúrù. Allah cannot be Allah cannot be translated to any language. Tẹ́ bá ti ń sọ ẹgbẹ́ Ọlọ́run tó bí, Allahu Akbar lẹ máa ń sọ. Ẹ ń sọ pé Ọlọ́run Akbar. Ṣe get? Ẹ lè translate Allah.
Lópin ìgbà tó bá ti jẹ́ pé Yorùbá la jọ ń sọ, àtijọ́ gbọ́ra wa yé ní tí mò ń sọ ní Yorùbá la jọ ń sọ, ọmọ Yorùbá jọ ni wá.
Ẹni ẹni èmi ò no èmi Allah Allah ni, Allah ni. You shouldn't be shy of your Allah. Ẹ pé Allah, Allah ló pè right.
Okay, no problem, no problem, no problem.
So ẹni sùúrù, ẹ já take it one ẹni sùúrù, one step at a time. Kí ni punishment téèyàn bá fi Islam múlẹ̀? Kí ló ní kó ṣe fẹ́ nìyẹn?
Tó bá jẹ́ pé normal Islamic country tí wọ́n ti ń lo law Islam, everybody ti mọ̀. So ẹni tó fẹ́ kúrò nínú Islam, òun náà mọ̀ tìtorí nǹkan tó ń fi fẹ́ kúrò, ó dẹ̀ mọ̀ ìjìyà tó wà fún.
Kí ni punishment yẹn?
Nílùú tán bá ti ń lo law Islam, wọ́n máa pa ni.
Mi
Wọ́n máa kọ́kọ́ fún ní àyè láti repent, láti ronú sí nǹkan tó fẹ́ ṣe dáadáa. So tó bá dẹ̀ choose láti sọ pé òun fẹ́ change náà ni, wọ́n máa pa ni. But kò apply sí country tí wọ́n bá lo law Islam.
Okay, so Islam so dandan ni kéèyàn So ẹni sùúrù, so it means pé dandan ni kéèyàn ṣe Islam.
It is not dandan.
Ah, ẹ ẹ ẹ ń sọ pé ẹni sùúrù, ẹ ń sọ pé ẹ ń sọ pé it is not dandan, but my life is at risk.
Dandan ni kéèyàn ṣe Islam kó tó kúrò láyé. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Dandan No, no.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ jọ̀ọ́ o, gbogbo ilé, ṣé logic yìí make sense? If my life is being threatened torí mo fẹ́ fẹ̀sìn lẹ̀, which means pé dandan ni, you are putting pressure on me. Tí mi bá gba ẹ̀sìn, ẹni kan pa mí, kò dẹ̀ sẹ́ni tó fẹ́ kú bẹ́ẹ̀ yẹn. So dandan ni màá fi gbà. Even tí mi bá fẹ́ gbà, I will be forced to take it because ẹ máa pa mí. Gbogbo yẹn dẹ̀ máa lo logic náà tẹ́ bá ń sọ̀rọ̀. Òyìnbó máa ń pè ní coercion. Do this or else. If you do that or else. Come on, bro. Wait, kí ló ń ṣagbárí gbogbo àwọn people yìí? Are you people slow?
Calm down, calm down, calm down. I mean, it is not by force. N tí mo mean nìyẹn. Mi sọ pé dandan kọ́ ni kéèyàn ṣe Islam.
If it is not by force, why is my life at risk? Why is my life at risk if it's not by force? Why kò ní kọ́ pa mí?
Your life is not at risk in Nigeria. Your life is not at risk because you are not in a Muslim country.
Mi sọ̀rọ̀ Nigeria, ọ̀rọ̀ Islam, ọ̀rọ̀ ẹ má sọ̀rọ̀ Nigeria, Islam. We are talking according to Sharia. We are not talking according to Nigeria.
No, you are the one who posed the question. I'm trying to answer you.
Ẹ wo Mr. Yomi, I engage wọn.
Ẹ̀yin lẹ béèrè béèrè, mo ń try láti answer yín.
This guy is irritating me.
You are irritating yourself because you don't want to listen to the truth.
Please, can you Okay, ẹni sùúrù.
You are talking shit, absolute shit.
You are asking question, you don't want answer.
Ẹ̀yin ò ṣe máa sọ Yorùbá.
Who does that?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Òun béèrè béèrè tó bá ń béèrè béèrè, wàá farabalẹ̀ láti gbọ́ answer ni.
Ẹ dẹ̀ ṣe Ó yẹ ṣe sùúrù, ẹ yẹ ṣe sùúrù now. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ inú ẹ ṣe sùúrù, ẹ tó ń gbóòótọ́ náà, ẹ ṣe sùúrù náà.
Ẹni tó bá fẹ́ òótọ́, ó máa farabalẹ̀ ni. It is Okay.
Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ n tún nǹkan tí ẹ sọ sọ fún yín. Ẹ ní in an Islamic country, Téèyàn bá fi Ìsìlámù lẹ̀, wọ́n ti mọ̀ ẹ́ pé wọ́n máa pa ni. Ṣèbí nǹkan tẹ́ sọ nìyẹn, àbí?
Ẹ ní law Islam.
Bẹ́ẹ̀ ni, wípé now nǹkan tí Sheikh Ọ̀yìn Aṣọ ń sọ ni pé nílò Islam yẹn o, ní Islamic country o, tóun bá wà ń bẹ̀, tó bá fi Ìsìlámù lẹ̀, wọ́n máa pa òun ni. Ṣèbí nǹkan tẹ́ ṣe ń sọ nìyẹn?
Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Èèyàn mélòó lẹ́yìn ti rí tó fi Islam rílẹ̀ tí wọ́n pa?
Ẹ sì kọ́kọ́ ní sùúrù náà, ẹ sì kọ́kọ́ ní sùúrù.
Èèyàn mélòó lẹ ti rí tí wọ́n ṣe bẹ́ẹ̀ fún?
Ẹ̀rínsìn, ẹ sì kọ́kọ́ ní sùúrù.
No, ẹ ti àkọ́kọ́ dárúkọ pé èèyàn mélòó lẹ rí tán ti ṣe bẹ́ẹ̀ fún.
Àfa àrùwáyé.
Ọ̀pọ̀ Ace afa ọ̀pọ̀ gan, a dẹ̀ ti gbé jáde bíbá yìí ìbòrò níwájú Sálà Hotel.
Níbo? Níbo?
Ẹ̀yẹn ṣáà ní sùúrù.
Ìwọ ló mọ fórí ara ẹ̀.
Ok, now ibi tó wá ń lọ leléyìí, torí pé kí Nàìjíríà, ilẹ̀ Yorùbá, kó má bàa di Islamic country, kó má bàa pa gbogbo wa tá a bá láṣẹ Ìsìlámù mọ́, òun la ṣe ń ké gbàjarè ẹnu ẹ̀jẹ̀
Kò sí wàhálà, kò sí òfin yẹn tó kò sí òfin yẹn ní Nàìjíríà.
ṣé ẹ máa ní sùúrù?
Òfin yẹn ò dé yín ẹ, you don't have.
Let Mr. Yomi finish, please. Have some manners.
Now, ní Nàìjíríà, tẹ́ ẹ bá mọ̀, òfin Sharia wà ní northern part of Nigeria. Now, àwa wá ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kí ẹ̀sìn amúnisìn, ẹ̀sìn ìpànìyàn yìí kó má délẹ̀ Yorùbá, òun la ṣe ń pariwo. Now you have now said it openly pé tí Ìsìlámù bá gbilẹ̀ ní ẹni ìlú kankan o, it is your words, pé ẹni tó bá ti fi Ìsìlámù lẹ̀, wọ́n máa pa á ni. You have said it, so why táwa ń jiyàn? But your own argument, ẹ kò tí ì délẹ̀ Yorùbá, aláwò tí ẹ fẹ́ jẹ́ kó délẹ̀ Yorùbá, kẹ má bàa pa àwọn èèyàn tí wọn ò bá ṣe. Ẹ ṣeun.
Nǹkan tá à ń debate over, ó ti admit ẹ pé wọ́n ní kó pa wọ́n ni, àdẹ̀fẹ́ nílẹ̀ wa, simple as. So me understand, ẹ dẹ̀ sọ pé kì í ṣe dandan kéèyàn ṣe Islam, but when people's life is at risk, you don't know people will do anything. Ẹ sọ pé ẹ pa mí, so máa kúkú dúró sínú ẹ̀ nìyẹn now and threaten life mi, kí ni mo máa ṣe? Táwọn kidnappers bá threaten yín, ṣe bẹ́ẹ̀ máa try láti wá owó yẹn ni, because you are scared, you are fighting for your life. Ẹ máa lo logic now tẹ bá ń sọ̀rọ̀. It's not by force to do Islam, but you have to buy somebody that live Islam. Duh, use your brain, bro.
Pa ẹ ti pa mic, ẹ lọ gbé rí account yín wá, fake account yín gbé káàkiri, ẹ ti pa mic ẹ máa.
Ó lè jẹ́ àkáǹtì tó ní ẹlòmíì lè má ẹlòmíì lè má pọ̀.
Ta ló mute mic mi tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ̀yin náà kọ́ lẹ mute ẹ̀ ni.
Ṣé a lè sọ̀rọ̀?
Ẹ kílẹ̀ ẹ bá wa sọ, àáfà, tọmọ yín bá yóò fi ṣeré àbá délẹ̀ Yorùbá, tọmọ yín bá láwọn ọmọ tẹ́ bí gangan lọ́lọ́run òṣèṣin mùsùlùmí mọ́, ṣe máa pa ni àbí kílẹ̀ máa ṣe fún?
Yes, mo. Ẹ tiẹ̀ jẹ́ kó dé, ọmọ tèmi bí ò lè sọ pé òun ò ṣẹ̀sìn Islam mọ́, torí lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n mọ̀ nípa Islam gan ju èmi lọ.
Àbẹ̀rẹ̀ náà ni. Iná là ń sọ pé tọ́
Wọ́n mọ Quran jù mí lọ, so wọn lè ever sọ bẹ́ẹ̀, wọn lè ever ṣe é.
Tí òfin ṣeré àbá dé, tó bá ọkùnrin bá lóhùn òṣèṣin mùsùlùmí mọ́, tó bá gbé páwọn fẹ́ pa, ṣe máa sọpọ́tì wọn?
Ẹ tí ẹ jẹ́ ká ka Quran tá fẹ́ kà.
Kò tí ì dé. Don't judge.
Ẹ jẹ́ ká ka Quran tá fẹ́ kà, ẹ jẹ́ àlọ́ aláwa ẹ̀fẹ́ ní ilé ó ti sọ nǹkan.
Wọ́n ń sọ̀rọ̀ bẹ́ni pé àwọn tó kúrò nínú Islam, bóyá èèyàn náà kọ́ ló bí wọn ni o. My children will never, let me tell you something, ibi tẹ́ need láti change the logic yín nìyẹn, because your children ó máa dàgbà níjọ́ kan, they will become adults tó lè make a decision wọn. But tẹ́ máa sọ, "My children will never do this," you don't know the future. Ẹ mọ tiwájú. So àwọn tó fi Islam lẹ́ẹ̀lẹ́ni, ṣe béèyàn náà ló bí wọn? I'm sure they thought the same thing pé àwọn náà wọn ò lè kúrò nínú Islam o, Islam till my last breath. Ṣe bá wà níyìn bíbáyìí? So ẹ jọ̀ọ́, ẹ máa wà logical tẹ́ bá ń sọ̀rọ̀. You are very very illogical, Mr. Alwawawi, àbí kí ló ń porúkọ yín?
Èmi inú Islam wọn bí mi sí, mi like ẹ̀ láti kékeré, mo hate ẹ̀ gan because ẹ̀sìn tó máa ń dà lóru ni. Kò síbi tó gbé Islam wọ̀ tó ní peace. So what are you talking about?
Ẹgbẹ́ Quran fẹ́ kà jáde.
Ah, my child will never do this. Èwo ni bó ní kí n gbé jáde?
Ìpínlẹ̀ bá fẹ́ ka àwọn Quran kan.
Okay.
Àfa, bóyá kẹ́ ẹ sọ wa mọ́mọ́ márùn fún wa o, ká tiẹ̀ àti gbọ́ tipẹ́ o.
Sọ o. Kí lẹ sọ?
Ní kẹ́ ẹ sọ nǹkan dáadáa márùn tí Muhammad ṣe, kẹ́ ẹ sọ fún wa. Ànábì Muhammad, nǹkan márùn tó ṣe dáadáa.
Ní Àkọ́kọ́, nígbà ayé anabi Muhammad, àwọn èèyàn tí wọ́n wà láyé ńgbà náà, wọ́n máa ń pa àwọn ọmọ obìnrin ni. Àná Muhammad ló stop ẹ̀. Injustice, àná Muhammad ló stop ẹ̀. Kí ni kí lẹ wí? Hello?
Lọ, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Injustice, ànábì òun ló stop ẹ̀. Hàn? Ká gba ogún ológun mọ́ ti yàn, ànábì ló stop ẹ̀. Gbogbo àwọn ìwà tí ò dáa nígbà náà, ànábì ló stop ẹ̀.
So kí ni nǹkan tẹ́ bá fẹ́ sọ?
Èwo ló stop nínú gbogbo ẹjọ́? Èwo ní justice?
Èwo ni injustice?
Ẹ sọ wa mọ̀ọ́mọ̀ tó dáa márùn tó wù, wa mọ̀ọ́mọ̀ márùn tó dáa tó wù la.
No, ẹ mọ̀ kan, ẹ má bínú, ẹ jẹ́ kí n reframe question yẹn kó lè easy fún àlè àwáyé ṣe ń gbọ́ mi?
Ní àfa ìjọ.
Àlè àwáyé ṣe ń gbọ́ mi?
Ẹ mo ń gbọ́. Ẹ mo ń gbọ́, mo ń gbọ́.
Ẹ fún ẹ fún wa ní ìwà tó yẹ pé téèyàn bá wù, ìwà kórìíra, ìwà èèyàn burúkú, ìwà tí ò dáa, tó yẹ pé kò kí ń ṣe ìwà ọmọlúàbí márùn tó yẹ pé téèyàn bá wù bẹ́ẹ̀, tẹ́ bá tọ́ irú ẹni yẹn gan, ẹ lè sọ pé nìyí kí bàbá yín gan wù, ẹ lè fi yan gan ta pé, "Ah, bàbá mi nìyí." Tó ẹ fún wa níwà burúkú márùn, ẹ ṣe.
Àkọ́kọ́, ìwà apànìyàn.
Kéèyàn pààyàn, ó di ní.
Kéèyàn pààyàn. Ẹlẹ́ẹ̀kejì, kéèyàn jẹ ogun nǹkan oní nǹkan mọ́ tiẹ̀.
Bí kéèyàn jalè, àbí?
Ẹ bẹ exactly. Bí kéèyàn jalè.
Kéèyàn jalè, ó di méjì.
Ẹlẹ́ẹ̀kẹta, bí kéèyàn máa parọ́.
Kéèyàn parọ́, ẹni bá parọ́ á jalè, ó di mẹ́ta.
So ìwà kí èèyàn máa kéèyàn máa ṣe òótọ́ láàárín nǹkan méjì.
Ẹ òun náà ní pé kéèyàn parọ́, kéèyàn
Ọmọ ìyá
No, kéèyàn máa ṣe òótọ́ láàárín nǹkan méjì.
Kéèyàn ọmọ dóyàwó níyàwó.
Bóyá èèyàn láàárín èèyàn méjì.
Àgbèrè nìyẹn.
Something like injustice.
Àbí kágbàlagbà máa bọ́mọ kékeré sùn.
Ẹ̀hẹ́n, irú àwọn ìwà tí ò dáa.
Ẹ kágbàlagbà bọ́mọ kékeré sùn, ó di mẹ́rin.
Ẹ káalẹ́ sà o. Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà o.
Ẹ ṣe sùúrù àbú, ẹ ṣe sùúrù àbú, ó di mẹ́rin.
Wọn bá rọ̀ ìyá rẹ̀ sùn.
Kéèyàn parọ́, kéèyàn pààyàn, kéèyàn jalè, kí àgbàlagbà kó tún máa bọ́mọ kékeré sùn, àwọn ìwà burúkú tí ò dáa ní tó yẹ pé tí bàbá èèyàn bá wù, èèyàn ò lè fi yan gan tàbí, "Ah, bàbá mi ni."
Nínú àwọn ìwà tí ò dáa.
Ó yá, ó kẹyọ kan, ṣe lè ṣe nìkan sí.
No, kẹ àwọn ìwà tí ò dáa, everybody náà ló mọ every, so kò ní ìdìbà ẹ̀ṣẹ̀ mention lọ títí bẹ́ẹ̀ yẹn. So everyone
Ó ti sọ pé kéèyàn ọmọ bá rọ̀ ìyá rẹ̀ sùn.
Wọ́n fi yan sí i, wọ́n lè má rí nǹkan tó burú nù yẹn, ṣe I understand? So
Tó burú nínú kí ni?
Nínú pé kéèyàn máa bá ẹgbẹ́ ìyá ẹ̀ kó máa bá sùn, wọ́n lè mo ní ẹ̀ lè má rí nǹkan tó burú bẹ́ẹ̀. So Sheikh, ẹ má worry.
Ẹgbẹ́ ìyá ẹ̀. Tó bá jẹ́ pé ẹgbẹ́ ìyá yẹn ló bá fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀.
All right, ẹ má ẹ má worry, ẹ má ẹ má That's fine, that's fine. Sheikh your yansh. So mo béèrè lọ́wọ́ wọn àwọn ìwà burúkú tí ò dáa tó yẹ pé téèyàn bá wù, ẹni yẹn wọn ò tiẹ̀ lè fi yangàn. Wọ́n ní kéèyàn pààyàn, kéèyàn jalè, kéèyàn parọ́, kí àgbà kẹ́ni yẹn kó jágbàlagbà kó tún wá máa bá ọmọ kékeré sùn. So ìwà mẹ́rin tí wọ́n fún wa nìyẹn. So Sheikh your yansh, ẹ lè continue pẹ̀lú wọn.
Okay, ẹ jẹ́ á kọ́kọ́ deal pẹ̀lú first one.
So afa, ǹjẹ́ mọ̀ pé àwọn ìwà tẹ dárúkọ yìí, gbogbo ẹ̀ pátápátá ni Muhammadu wù?
Kò sí lára Ànábì Muhammad, kò sí kankan nínú ẹ̀.
Alright, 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 kò sí wàhálà.
Ẹ ní sùúrù.
Mo lè sọ̀rọ̀ abẹ́ tí ok.
Ẹ má worry, Abu àtẹ̀mórúkọ yìí, Abu Abdirahman.
Abdulrahman.
Abu Abdirahman yẹ wọ́n sì máa dá yín lóhùn.
Abdulrahman, bẹ́ẹ̀.
Ṣe get ẹ ṣe mute, ẹ ṣe. So wọ́n sọ pé gbogbo àwọn ọ̀wà yẹn, wọ́n ní Muhammadu ò wù nǹkan kan, wọ́n ní Muhammadu ò pààyàn, wọ́n ní Muhammadu ò parọ́ rí, wọ́n ní Muhammadu ò jalè rí, wọ́n ní Muhammadu ò dẹ̀ bá ọmọ kékeré sùn. So Sheikh your yansh, over to you.
Ẹ ṣe. So ẹ jẹ́ á kọ́kọ́ lọ sí first one. Ètò wọn sọ pé ànábì ò bọ́mọ kékeré sùn. So a máa lọ sínú Sahih al-Bukhari number 5134. So Aisha ló narrate hadith yìí, narrated by Aisha. Only that the Prophet married her when she was 6 years old and he consummated his marriage. Oh, Olówó, ṣe ti ready? Ẹ já tó.
Yeah, ó yá.
Okay, narrated by Aisha.
Aisha ṣàlàyé pé
The Prophet married her when she was 6 years old.
Ó ní Muhammadu fẹ́ òun nígbà tó ń wà lọ́mọ ọdún 6, ọmọ kékeré píníṣín.
And he consummated the marriage when she was 9 years old.
Ó ní Muhammadu dẹ̀ fi okó ó fi fàdí òun ya nígbà tó ń wà lọ́mọ ọdún 9.
I have been informed that Aisha, wọ́n ti sá lọ o. Wọ́n ti sá lọ ibi tá a ti ń ka hadith o.
Àfáà ti lọ fẹ́ o.
Wọ́n ti sá lọ o.
Okay. No problem, no problem.
Ẹ jẹ́ kí Abu ẹ lè continue.
Hello, ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà.
Kalẹ̀.
Ṣé ń gbọ́ mi? Good. I don't even know where to start from because I've been trying to join, but unfortunately, I was not given the privilege. So, what I intended to do, mo bá ọ̀rọ̀ Pé Islam instructed or a hadith that said Muslim should kill any Muslim that pronounce or said is not more Muslim.
Ẹ máa watch language yẹn. Ẹ ní sùúrù sà. Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà. Ẹ lè sọ k word lórí TikTok. Also, ẹ try láti bá wa sọ Yorùbá díẹ̀ so that ẹ lè sọ k word yẹn lórí TikTok. So ẹ tún ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ibi tí mo mean ni pé ọ̀rọ̀ ó ní tí mo bá yín lé lórí.
Network yín ò dáa o.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, ẹ máa sọ Yorùbá yín lọ. À ń gbọ́ yín.
Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ continue. Yorùbá ni kẹ́ máa sọ, à ń gbọ́ yín.
Ah, so ó ní tí mo bá yín lé lórí, tí mo bá yín bẹ̀ tẹ́ ń discuss nípa ọ̀rọ̀ ìyàwó Aisha. Síbẹ̀ ni kí n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni, àbí eléyìí tí àdíìsì tí ń sọ̀rọ̀ nípa kí wọ́n pa ẹni tó bá ní òsì Islam mọ́?
Èwo lẹ fẹ́? Choose one.
Mo pẹ́ gbọ́rọ̀ mi yé báyìí. Ibo ni kí n ti gbé? Ok, sẹ́rí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ àdíìsì yẹn, ẹ jẹ́ ká gbé báyìí. Ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ní sí báyìí, ẹ̀ ń try láti wo àwọn àbújẹjẹkù Islam. Fine. Mo wá fẹ́ nígbà tá Ànábì tó fẹ́ ìyàwó Aisha, ìjẹ́ a rí àwọn kan tó takò in tí ń bẹ́lẹ̀ ni wípé ìlú kọ̀ọ̀kan pẹ̀lú àṣà rẹ̀. Lọ́dọ̀ wa Nàìjíríà nísìnyí, irú ẹ̀ báyìí nísìnyí, child abuse ni. 18 years old ni wọ́n fi lẹ̀. Níjọ́ òun àná, ọmọ 18 years ó ti dìyà o, ó ti di àgbàlagbà.
Rọ́ni.
Ṣe rí, ok, mo ń bọ̀, let me land, please. Ṣé wá rí, kò síbi tí wọ́n ti sọ pé pẹ̀lú àdíìsì tẹ́ ń lò yẹn tó fi sọ wípé ànábì wa súnmọ́. Ànábì ò súnmọ́ ní 9 years, 6 years old o. Ànábì fẹ́, and àṣà wọn ni wípé wọ́n lè fẹ́, wọ́n máa fẹ́ obìnrin kódà even before Islam. So you understand? Wọ́n máa try láti lọ get pé okay o, ẹni yìí mo fẹ́ fẹ́ o, bóyá yóò ìmọ̀ kó wà lé bàbá rẹ̀ àbí kó wà lé ọkọ rẹ̀ tí ò ní súnmọ́, bóyá yóò try láti jẹ́ sí pé kó wà lábẹ́ ìkíà rẹ̀ so that yóò bóyá pé ó wà lábẹ́ custodians ẹ̀.
Ọdún mélòó wá ní ànábì súnmọ́? Ọdún mélòó lànábì súnmọ́?
Understand? Ṣé wàá rí ọdún tí ànábì súnmọ́, ẹgbà wa wá pé ó súnmọ́ ní 9 years old, ẹgbà wa mi wá pé ó súnmọ́ ní 12 years old. Ṣé wàá rí àwọn ọjọ́ yìí, àwọn ọdún yìí, kìí ṣe calculation tiwa níjọ́ wà náà. Ẹja mu wá àwọn ìyá wa, ṣé ọjọ́ ọdún tí wọ́n marry làwọn àṣeyìn marry? Àpèjúwe kan nìyẹn.
Ẹni
Ṣé ọ̀nì sà, mo ń bọ̀ sà, mo ń bọ̀ sà. Ṣé ọ̀nì, mo ń bọ̀ sà.
Tí ẹ bá ti fẹ́ dàrú, ẹni kò ń ṣe bí wọ́n ṣe ń ka ọjọ́ nísìn ni wọ́n ṣe ń kà ń gbà yẹn, àbí?
Ìsọ pé kò ṣe bí wọ́n ṣe ní tí mo mean ni wípé the rate of maturity ó yàtọ̀, and there's what we call norms. Ṣé you understand? Norms wọn.
Ẹni sùúrù sà. Now, the rate of maturity yẹn, èmi náà gbà. Now, tí ọmọ 9 years tó bá ti wà matured, kí la wá fẹ́ sọ nípa bàbá 54?
As in pé ó ti wọ menopause àbí kílẹ̀ mean? Kò yé mi.
No, pé bàbá 54 ti máa over matured nìyẹn.
Ó sì wà gẹ́gẹ́ bọ́ ọkùnrin, ó sì wà ní Ṣàngó Òde.
Ok, now, kí ẹ tó máa tún lọ́lọ́rùn ṣe lọ, ṣé mọ̀ ẹ́ pé ọmọ tí ànábì bí fúnra rẹ̀, ọmọ tí ànábì bí tí ó ju Àìṣà lọ, nígbà tí wọ́n fẹ́ wá fẹ́, kí lànábì sọ fún wọn?
Ẹ tún ti ń lọ síbòmí bọ̀, ẹ jẹ́ kí n dáhùn rẹ̀. Mo bọ̀, mo bọ̀ sà, mo bọ̀.
Àkókò gbà yẹn ẹ sà.
No, sẹ́rí, mo bọ̀, mo bọ̀.
Èmi máa mute nsìn, èmi máa mute.
Mo bọ̀.
Nǹkan tí mo kàn fẹ́ fún yín láṣìírí ni pé ẹni ní ayé ìgbà yẹn, ẹni sùúrù sà, ẹni sùúrù, ẹni sùúrù.
Ọ̀rọ̀ yín yé mi. But the question, the question
Àṣírí tí mo fẹ́ tú ni pé ní ayé ìgbà yẹn, ọmọ náà máa ń tètè ń wà matured, àmọ́ ọmọ tí ànábì bí 12 ní time yẹn, ànábì lọ́mọ òun ètí wà matured.
sí mo ti
Ẹ ṣeun.
Ara bóyá kí n sọ pé ibi ẹ bá wa mú
Ẹ jẹ́ ẹni sùúrù kẹ́ tó respond. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ní sùúrù. Ẹ já sáré ka hadith yẹn, olówó Èkó. Hadith tí Mr. Yomi ń sọ nìyí, mo kàn fẹ́ fi hàn yín o, àáká ẹ dẹ́ respond, ẹ má bínú. So it was narrate, so Sunan and-Nasai 3221 la fẹ́ kà. Ó ní it was narrated from Abdullah bin Buraida
Abdullahi bin Buraida ó ṣàlàyé pé
that his father said,
bàbá òun wí pé
Abu Bakr and Umar, may Allah be pleased with them,
Abubakar àti Umar
proposed marriage to Fatima.
Wọ́n lọ bá Muhammadu láàárọ̀ ọjọ́ kan lé wọ́n fẹ́ fẹ́ ọmọ ẹ̀ Fatima.
But the messenger of Allah said she is young.
Muhammadu bá fárígá, ó lóun ò lè gbà, ó lọ́ fẹ́ bá yé ọmọ òun Fatima jẹ́, ó lọ́mọ kékeré ni, ó ní kò tètò.
Then Ali proposed and then he married her to Ali. So àwọn age mate Ànábì kò fẹ́ kó fẹ́ wọn.
Wọ́n jẹ́ kí Àlì tó kéré Sí Abubakar àti Umar kí wọ́n fẹ́ ọmọ òun Fatima.
Okay, Mr. Abu, ẹ lè respond. Hadith yẹn nìyẹn. Abu, ẹ lè respond, ẹ bá wa unmute mic yín.
Inú mi dùn gbàtẹ́ sọ pé ẹ fẹ́ bá mi mú àdìsí yẹn wá. Ní tí mo expect ni kó jẹ́ sí pé Ànábì sọ torí pé ó jẹ́ 12 years ní òfin fún un. Bọ́ wá sọ pé ní tó wà ń belé ni pé ó sì kéré, ó kéré. Ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ yìí, à ń sọ ní ìbámu sí ẹ̀ ń sọ̀rọ̀ pé Ànábì súnmọ́ ìyàwó Aisha nígbà tó kéré.
Mr. Mr. Abu, ta ló dàgbà jù? Ọmọ 12 years old àbí ọmọ 6 year old? Èwo ló older?
Tí wọ́n wá sọ wípé ìdí, ṣé wọ́n sọ wípé ìdí tí wọ́n fi fún
Ẹni sùúrù, mò ń bí yín, ọmọ 12 years old àti ọmọ 6 years old, èwo ló dàgbà jù?
ọmọ Mo ti ṣàlàyé. Okay, ọmọ 12 years old ló dàgbà jù, but I told you initially that the 6 years old was not when he started in sexual intercourse with her.
Ìgbà wo ló sùn pẹ̀lú ẹ̀ dẹ̀?
Ẹ lè mú wa, mo sọ fún yín pé ó A narration was credited to Muhammad sallallahu alaihi Náà ní 9 o'clock, 9 years or 12 years ní narration méjèèjì náà.
Ìgbà wo ló sùn pẹ̀lú ẹ̀? Ìgbà wo ló sùn pẹ̀lú ẹ̀? It's a nine it's a 9-year old a child or an adult?
I don't think you understood what I just clarified just now.
Mr. Abu, is a 9-year-old a child or an adult?
As at that time, she is an adult. Yes, she is an adult. You understand?
Ẹ̀rí pẹ́ ti sí wí gbogbo yín.
No, I'm not. No. Sorry, there is a point. And mo bọ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ẹ ti ya wèrè. Ẹ ti ya wèrè.
Ẹ pé ever since I did not insult anybody. Ẹ pé àbúyàn. So you understand?
Mo máa insult yín because if you are an adult, you cannot tell the difference between a child and an adult.
Báyẹn I will be interested.
Ẹ ti ya wèrè ni, to be honest.
Okay. Kò sí ẹnìkan tí ó ní ọpọlọ tó sì lóye tó máa wá wà níbi platform yìí tí ó wàá máa rí àwọn analysis yín. Ṣé you understand? Tí ó wàá wá see what you just played now, yóò mọ̀ pé no, this is not for clarity. Ṣé you understand? I thought this platform was for clarity. Ẹ̀ ń try láti mú àwọn ambiguous things tẹ́yìn wò pé wà ambiguous, but to the practitioners kò wà ambiguous. And you said anything that will be a question should be centralized on Islam. Why àwọn òyìnbó lè poke their nose in your own religion?
Ẹ ti ya wèrè, to be honest.
Let's leave that aside. Excuse me, excuse me, ma. Let's leave that aside.
Shake your yansh, mo ń bọ̀. Shake your yansh.
Before excuse me, please, excuse me, sir.
Mo ń bọ̀, mo ń bọ̀, Mr.
Before I will muted, I would love to say this because that was what I
Abu. Mr. Abu, Mr. Abu, mo ń bọ̀. Mr. Abu, mo ń bọ̀, ẹ má bínú. Shake your hands, mo understand bí ẹ ṣe feel, ṣe get, mo understand. But for ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí abuse wọn because wọ́n lè máa fi sọ pé à ń bú àwọn àbí nǹkan kan báyẹn. But Abu, ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tí wọ́n bí yín. Wọ́n ní ọmọ 9 years old. Ṣé ọmọ kékeré ni àbí àgbàlagbà? Ẹ sọ yìí pé àgbàlagbà, kí ni yẹn wà irritating? Ọmọ 9 years old. Tẹ́ bá ẹ ẹ ẹ ṣe sùúrù,
Mo sọ wípé maturity, ó ti tó maturity, ó ti di ọmọ.
ẹ ṣe sùúrù, Ẹ ṣe sùúrù sà. Ẹ ṣe
Tẹ́lí ẹ̀yin máa ń sọ̀rọ̀, àwa táwa bá ń sọ̀rọ̀, ẹ máa já wa lẹ́nu. Tẹ́yin bá ń sọ̀rọ̀, ẹ fẹ́ kẹ́ land.
Ẹ máa jẹ́ máa jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀. Ó dáa, ṣé kí n pa mic kẹ́ máa sọ̀rọ̀ lọ?
Ẹ jẹ́ n sọ̀rọ̀.
Ó dáa, ń gbọ́ yín.
Ní ẹ jẹ́ kí nísìn tí ẹnìkan bá fún ọmọ 12 years old lóyún, kò sẹ́ni tí ó sọ̀rọ̀ o. Tó bá conceive, ọmọ 13 years old tó bá conceive, kò sẹ́ni tí ó sọ̀rọ̀ o, kò sẹ́ni tí ó sọ̀rọ̀ o.
Àfà.
Bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ sà, mo ń bọ̀.
Tí bàbá 52 bá fún lóyún, àwọn ẹ̀yin máa sọ̀rọ̀. Ẹgbọ́n kan tá à ń sọ náà, a sọ̀rọ̀ nípa iye ẹni tó fẹ́.
Ṣé Táwa ni bàbá 50? Anabi wa, anabi ṣe bàbá 52 now, anabi ṣe 52. Anabi ṣe fifty two.
Ọdún mélòó lánàá Ọdún mélòó ni ànábì?
Anabi was 54, 54 when he married Aisha.
Anabi ṣe 52 gbọ́dọ̀ sọ, anabi ṣe 52 gbọ́dọ̀ tí kìíní tẹ̀sán ní síbáyìí.
Anobi was 53, 54 when he married Aisha.
And you are not saying 52. And aside that, aside that, if that is a, if that is an issue to you, it is not an issue to the Muslims.
Ní ìyàtọ̀. Àfà ẹ sọ̀rọ̀.
That is a point.
Because PDF ni gbogbo yín now.
If that is an issue to you, it's not an issue to the Muslims.
Pedophile ni gbogbo yín.
Now, I would love to say this.
Yeah, PDF ni gbogbo yín.
I would love to say this. Sorry, sorry, sorry. Well, excuse me, madam. Excuse me, madam. I love this if it is indeed for clarity. Do you understand? Yes. So, oh, it is beyond human integrity. It is beyond human intellect. Ló fi jẹ́ sí pé ẹ̀sìn Islam ó ju òye tẹ́nì kankan lè máa fi mentality rẹ̀ àbí òye. Mo ń bọ̀ sà, mo ń bọ̀, please, please, please. I
Níyìn ẹ ti wá fi ṣúgà já, ẹ ti fi ṣúgà já. Now ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ nípa clarity, ẹ ń sọ̀rọ̀ nípa clarification.
You understand? That's what ẹ jẹ́ kí n dó bẹ́ẹ̀.
Now ẹ gbọ́ mi sà, ẹ gbọ́ mi sà.
Ṣé wàá ní tó wù mí tí mo fẹ́ sọ gangan? Òun ni nípa kápáyàn.
No, clarification tẹ́lẹ̀ fẹ́ ṣe, ẹ ní sùúrù.
That's what I'm interested in.
Tó bá jẹ́ pé ẹ wà sincere with your clarification, ẹ ní máa ṣe àgàbàgebè. Ìwé ta kà ó ló fẹ́ ní ọmọ ọdún 6.
No, ibi mi mò ń sọ̀rọ̀, èmi ń sọ̀rọ̀ A, ẹ̀yin ilẹ̀ tó mú B wá. I haven't in tí sọ ní tẹ́ mò ń sọ tán tẹ́ tó fi bọ́ sí B.
Ẹ jẹ́ ká mọ clarify ọ̀rọ̀ ilé yọyọ ni. Ẹ̀yin lẹ́ ń mú àwọn ambiguous
Ọ̀rọ̀ tá a ṣe wà náà ni pé ànábì fẹ́ ọmọ kékeré.
kí ló kọ rẹ̀, let me say verses or traditions that you know who are ambiguous.
No.
Let the when let the let when they say this is ambiguous, number one, let us clarify it first before you move to the next one.
Ẹ jọ ẹ jọ náà tiẹ̀ ní sùúrù náà. Ẹ tiẹ̀ fún mi ní òyìnbó yìí náà.
I am yet to finish the one I'm.
Ok, ẹ jọ, ìjẹ́ lè define ambiguity tẹ́ ẹ sọ yẹn? Ó yẹ mi dẹ̀ lòyìnbó òye mọ́. Ambiguity wo ni ó wà nínú?
Ah, kí ni tó máa ambiguous? Ó yé yín, ó yé yín, ó yé yín, ó yé yín.
No. Ó yẹ break ẹ̀ fún wa. Wọ́n ní ànábì ó fẹ́ ọmọ ọdún 6, right? Ó bá sùn lọ́mọ ọdún 9. A ní nǹkan burúkú ni, ẹni ambiguous ni. Ó yà mí lẹ́nu.
Ok, tó bá jẹ́ nǹkan burúkú, ok, tó bá jẹ́ nǹkan burúkú, bẹ́yìn ṣe rò ó ló fi jẹ́ nǹkan burúkú nínú Ìsìláàmù. Àwọn tí wọ́n fẹ́ wọn ò ní nǹkan burúkú ni. Àwọn ọ̀tá Ìsìláàmù ń gbà yẹn gan, wọn ò takò. That's the point. Àwọn ọ̀tá Ìsìláàmù káwa tó dé, kí generation wa tó dé, wọn ò takò. Àìmọye àwọn ní tí wọ́n ti fi takò ànábì, kò sí right up kan tó fi takò ànábì bí eléyìí. Ẹ mú mi wá, kò sí nǹkan kan. Gbogbo àwọn tí ò
Nísìnyí ni ẹ ṣẹ̀ṣẹ̀ mú clarification wá ẹ̀ now sìn. Inú mi ti dùn.
Bí mo no mo fẹ́ ẹ jẹ́ kí n land.
Ok, ó yá, go ahead.
Ṣé náà mo sọ, mo ní ẹ jẹ́ kí n land. Ṣé understand? Gbogbo tẹ́ ẹ ṣe yìí is not new, is not new and it won't stop forever. That is kò lè tán. Ṣé wàá rí bá débi ṣe dé láti àwọn tí ń takò, láti àwọn tí ń takò, láwọn tí ń takò láì mọye, kò sí àtakò mi eléyìí fún un. Ṣé wàá rí, ẹ jẹ́ kí n sọ lórí ọ̀rọ̀ ká pé bóyá ẹni
Ẹ bá mú tu àfa yìí ká ẹyẹ wọ ọ̀rọ̀ wọn ò ṣe yé mi, wọ́n kàn ń da bíbà ẹ̀rú ni, wọ́n kàn ń fà á lọ fà bọ̀ kò ṣe.
All right, Mr. Abu, Mr.
Bó lẹ̀ ṣe ń dàrú, bó lẹ̀ ṣe ń dàrú.
Abu, Mr. Abu, ẹ rí pé mo dákẹ́ látàárọ̀ torí ẹ̀ mo ṣe ní ká jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀. Now, the fact
Ẹ wá ti jẹ́ ń sọ̀rọ̀ ẹ tí ń jẹ́, ok.
Àtúnjẹ́ kẹ́ ẹ tún sọ̀rọ̀ tó látẹ̀ẹ̀kan yẹn, kí lẹ tún fẹ́ báyìí, ẹ̀yin pípù yìí?
No, ẹ mọ̀ pé nǹkan tì mí ni sir, ẹ mọ̀ pé nǹkan tì mí ni. Ṣe pé ó ní mo sọ fún yín pé I am interested in one kí ló kọ rẹ̀?
Ẹ má worry, Èyí tẹ́ wà interested ní wọ́n máa dá yín lóhùn.
One verse, one hadith.
Eléyìí ó jẹ́ kó yé wa wípé Muhammadu ó fẹ́ Aisha ní ọmọ ọdún 6, ó dẹ̀ bá sùn ní ọmọ ọdún 9. Lọ́dọ̀ tiwa nílẹ̀ Yorùbá, nǹkan burúkú ni, ó burú. Ẹni tẹ́ ẹ pè ní ẹ ṣe sùúrù, ẹ má tan máìkì. Ẹni tẹ́ ẹ pè ní òjíṣẹ́, téèyàn bá jẹ́ òjíṣẹ́, táwọn kan bá ń ṣe nǹkan tí ò dáa, iṣẹ́ òjíṣẹ́ ni wípé kó lọ pa nǹkan tí ò dáa tó ń ṣe, kó pa á rẹ́, kó tọ́ wọn sí ojú ọ̀nà gidi, ojú ọ̀nà tòótọ́. Kò yẹ kó jẹ́ pé ẹni tẹ́ ẹ pè lójíṣẹ́ ló tún máa máa wu àwọn ọ̀wà tí ò dáa. A tún wá rí wípé nínú Quran fún ara ẹ̀ gan, ó tún wá wà níbẹ̀ pé ẹ̀yin mùsùlùmí àti tànà àti tèní, ẹ lè fẹ́ ọmọ ọdún 1, ẹ lè fẹ́ ọmọ ọdún 2, ẹ lè fẹ́ ọmọ ọdún 3, ọmọ tí ò bá ti ṣe nǹkan oṣù, ẹ lè fẹ́ kẹ́ẹ̀dẹ̀ máa bá sùn. Ó wà nínú Quran. Ẹ understand?
Ẹ dákẹ́, bá mi wá sá o.
Kí lẹ rí?
Ẹ bá mi mú jáde, ẹ bá mi mú jáde sá.
Ó wọ́n máa gbé jáde fún yín kákan lè kẹ́ẹ̀kan lè rí wípé alifa làṣẹ máa dá yín lóhùn, kẹ́ẹ̀kan lè rí wípé Islam ó wá sí ilẹ̀ wa láti wá ba ayé wa jẹ́ ni. Ó fẹ́ sọ wá di ọmọ Lárúbáwá lórí ilẹ̀ wa. Wọ́n fẹ́ erase wa, wọ́n fẹ́ pa kádàrá wa dà sí ti Lárúbáwá. Àwọn ọ̀wà yẹn àwa ò kí ń wù nílẹ̀ Yorùbá. La fi ń sọ fáwọn ọmọ Yorùbá pé nǹkan báyìí ló wà nù kínní yìí o. Gbogbo àwọn ọmọ kékeré wa, àwọn ọmọ wa, wọn máa bá wọn sùn ní o. Tán bá invade wa, wọn máa fi tipátipá bá wọn sùn ní o. Nǹkan tí Muhammadu náà ó fi tipátipá bá Aisha sùn ní, ìtòrò ó fi tipátipá bá sùn ní ọmọ ọdún 9. So ìyẹn fat ẹjọ ẹ jọ̀ọ́ bá mi gbé 65 4 wá kí a kàn ẹ ṣe Sheik, ẹ má worry, ẹ má worry sir.
Ẹ tó débẹ̀ yẹn, accepted. Accepted.
Tó bá ti gbé verse yẹn wá, èmi sì ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ bá ti gbé verse yẹn wá, ẹ kà, ẹ explain ẹ. Ẹ̀yin àti sheik, ẹ wá jọ lọ síbi tí ẹ fẹ́ lọ, ibi tí wọ́n tẹ́yìn tó ti tà láti ní kẹ́yìn mùsùlùmí máa pààyàn, ẹni tó bá fi Islam lẹ́ẹ̀kan pa. Ẹ wá jọ lọ sí ibẹ̀. So wọ́n máa gbé ibẹ̀ yẹn jáde. Ẹ bá wa ká àyà yìí, ẹ ṣe.
Ikra, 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 Mr. Abu, Ikra.
Ka as in kí n ka?
Ikra.
Kí n ka tó fẹ́ndì?
Yes, Ikra.
Ẹ ibo wọ́n ti my sister, ibo wọ́n ti mention ẹni wọ́n ní ọdún 2 ọdún Ibo wọ́n ti mention?
Yalla, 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 Ikra, Ikra, Ikra.
Kò síbi wọ́n ti mention rẹ̀, kò síbi wọ́n ti wà láàyè.
Ikra, Ikra first now.
Ẹ̀yin ẹ̀ka síta, ẹ̀yin ẹ̀ka.
Kọ̀dí kọ́ráàtù. Wọ́n di kọ́ráàtù, ó náà ní kọ́dí kọ́ráàtù sẹ́ni sáǹdì, kò síbi láti sọ. Mo sọ pé when I said ambiguous, you some of you were laughing.
Ikra, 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 Ikra.
Something that may be on that may be maybe uncertain or unclear to you.
Mr. Man, can you just read the bloody surah and the ayah, please?
I have read it. I have read it.
I have read it.
Read it out loud, please.
And what he said is not tantamount to what this verse is.
Read it out. Read it out. You know you're very stubborn for no reason. Read it out loud, please.
I have read it. Why will I say I'm stubborn?
Out. There's 1.2K people in the room. Read it out loud.
Okay. Is it the Arabic you want to me to read or the English?
Whatever suits you.
Okay. واللائي يئسن من المحيض من نسائكم
Abu.
إن ارتبتم فعدتهن 3 أشهر واللائي يئسن واللائي لم يحضن وأولاة الأحمال أجلهن أن يضعن
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, Yorùbá náà ń sọ ń bí o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ sọ Yorùbá, ẹ jọ̀ọ́.
No. Kọ́ kọ́ wá tún ní.
Excuse me, I have been given the opportunity to read in any of the language I wishes. ومن يتق الله يجعل له مخرجا. So ọ̀rọ̀ tá à ń sọ yìí kò sí kò buttress tí wọ́n sọ.
Ẹ tú àyà yẹn. Kí ni àyà yẹn sọ? Kí ni àyà yẹn sọ?
As for your woman past the age of maturity, in case
Menstruation ló sọ. Menstruation.
Menstruation, in case you do not know, their waiting period is 3 months. Yes.
Okay.
So and those who have not menstruated as well.
So kí ló
As for those who are pregnant, their waiting period ends with delivery.
Okay.
And whoever is mindful of Allah, he will make their matters easy for them.
Okay, so kí ni àyà yẹn sọ fún wa?
Àyà yẹn ò sọ ọ̀rọ̀ ọdún méjì mẹ́ta, ó ń sọ̀rọ̀ pátá òbí bá ti ń ṣe menstruation.
Ẹ kọ́kọ́ ẹ so tell us what mi sọ pé kí ni àyà yẹn ò sọ fún wa. Kí ni àyà yẹn sọ fún wa?
Ó ń sọ fún menstruation. I heard you, I heard you. Sẹ́rí àwọn méjì ń debate, àwọn méjì argument.
Okay, so answer then.
One person cannot be the judge. Àwọn méjèèjì jọ ń bá wa sọ pé yes, no, ẹ̀yin ò lè máa judge, èmi máa judge.
Àwa kọ́ la máa judge, àwọn scholars yín ló máa judge.
Ṣé understand?
Àwọn scholars yín ló máa judge, àwa kọ́ la máa judge. Èmi gan mi ní right àti judge because ẹ mọ̀ pé tafsir ẹ̀ wà, ṣe get? So tafsir ẹ̀ la máa kà and nǹkan tí scholar bá sọ la máa gbà, including me, ṣe get? So ẹ kọ́kọ́ bá wa tú kí ni àyà yẹn ń try láti sọ fún wa.
Ó ń sọ bó láti máa bá àwọn obìnrin wa lò tí wọ́n bá ń ṣe menstruation. Ó wá ń sọ pé oṣù 3, oṣù 3 sẹ́ni sábà ní sèfà fáwọn obìnrin mùsùlùmí. For instance, ní sábà ti ń ṣe pé wọ́n ń ṣe menstruation oṣù 3, pé bóyá à ní nǹkan bá wọn ṣe pọ̀ mọ́, bóyá ní ìsìn yẹn sọ pé èèyàn kọ ìyàwó rẹ̀.
Okay, so talak means divorce, yeah?
Ṣé understand báyìí?
Talak, divorce ni talak ń jẹ́, okay, yeah.
Ẹ ṣé understand báyìí nísìn? So ó wá fẹ́ sọ ókè fún ìgbà tó wá ní sí pé tó kẹ́ tó lè sọ pé ẹ̀ bá wọn ṣe mọ́ o, ẹ gbọ́dọ̀ jẹ́ kí wọ́n lo oṣù 3 lọ́dọ̀ yín. Ó sì nídìí torí pé àfẹ́ kó jẹ́ ok ẹ bí mi nídìí yẹn ṣá, fine. So ẹ wá láwọn tó ti
No, mo ti mọ̀ díyàn already. Ẹni sùúrù, ẹni sùúrù.
Sáré sọ̀dí yẹn fún wa. Ó yẹ sáré sọ̀dí yẹn fún wa, ẹ jọ̀ọ́, ó yẹ sáré sọ̀dí yẹn fún wa. Ó sì nídìí.
Ìdí yẹn ni wípé for clarity purpose náà ni. Obìnrin tá a sọ wípé ó wà nù menstruation ẹni, afẹ́fẹ́ màmá dájú kó má yẹ sí pé ó ti lóyún, kó má yẹ sí pé bóyá yóò padà lọ gbóyún, yóò lọ gbóyún mi fẹ́ lómi.
Ibi tá à ń lọ gangan nìyẹn, wẹ́dà. Bẹ́ẹ̀ ni, á dà fún yín.
Hello, hello sir, kí lẹ wí sir? Kí lẹ wí sir?
Mo ní á dà fún yín, ibi tá à ń lọ gangan nìyẹn. Ṣebí ẹni tí wọn ò bá bá sùn kò lè lóyún.
Exactly.
Exactly bẹ́ẹ̀ ṣe wí yẹn náà ni. Ṣé understand?
Ẹ á dà fún yín jàre, tí ni mò ń ṣe lórí eléyìí bó ọ̀sán.
Okay, so now Mr. Abu, mo ẹni sùúrù, Mr. Abu, Mr.
So okay.
Abu, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ n respond. So far mo agree pẹ̀lú explanation yìí. Bí àyà yìí, a lè wo bí old school pregnancy test, ṣe get? Ìgbà tí wọn ò ní pregnancy test nígbà yẹn, ṣe get? Wọ́n máa dúró 3 months, either ló ń pè. Now, mo wá bí yín, àwọn obìnrin mélòó ni Allah ń sọ̀rọ̀ ń pa nínú àyà yìí? So a kà á together. Number one, ó ní for your women past the age of menstruation. Àwọn tí wọ́n ò ṣe nǹkan oṣù mọ́, àwọn older women, wọn ò menstruate mọ́. Tẹ́ bá fẹ́ kọ̀ wọ́n sílẹ̀, how many months ló máa dúró? Allah ní 3 months. Second one, ó ní for those who have not menstruated as well. So àwọn ọmọ ní wọn tí ì ṣe nǹkan oṣù.
Abdul, ẹ má dojú tì mí o.
Àwọn obìnrin tí wọn ò sí ní àsìkò oṣù ni wọ́n ń sọ. Ẹ understand me, sir? My sister, àwọn obìnrin tí ẹ mọ̀ pé nísìnyí, for instance, ìyàwó mi ó lè wà lásìkò oṣù báyìí, ó sì lè mú wà lásìkò oṣù báyìí. N tí wọ́n sọ̀rọ̀ nìyẹn. The first concept ó bá ìyàwó mi mu. Tí ìyàwó mi ò bá sí lásìkò menstruation, the second concept ó bá ìyàwó mi mu. Mo pẹ́ gbọ́ ẹgbọ́rọ̀ mi yé báyẹn.
Yóò tí ì yé wa.
Kò yé mi.
Ṣé mọ̀ pé ẹni sùúrù sà, ẹni sùúrù sà.
Ok, mo ní ìyàwó méjì.
A ti kọ́kọ́ A ti kọ́kọ́ agree pé ẹni sùúrù, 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 ẹni sùúrù.
Mo ní ìyàwó méjì. Let me explain it
A ti kọ́kọ́ gbà pé obìnrin mẹ́ta ni Allah ń sọ̀rọ̀ nípa.
Mo ti dákẹ́.
Number one, ẹni sùúrù, oh my gosh, ẹ relax. Number one, only women past the age of menstruation, those that have not menstruated and those that are pregnant.
Mo ti dákẹ́ ìsọ̀rọ̀ mọ́.
So obìnrin mẹ́ta ló mention. Women past the age of menstruation, Mr. Abu, àwọn wo nìyẹn tó yẹ pé wọ́n ti dàgbà jù, wọ́n ò ṣe nǹkan oṣù mọ́? What do we call them?
Àwọn bẹ́ẹ̀ àwọn tá a sọ pé àwọn tó ti wọ menopause.
Dà fún yín.
Okay, number two.
Ẹ fúnra yín.
Thank you. So number two, only and for those who have not menstruated as well. Àwọn wo ni wọn ò tí ì ṣe nǹkan oṣù rárá? Kì í sọ pé kì í sọ̀rọ̀ obìnrin pé àwọn obìnrin ń ṣe, for example, èmi lè ṣe period next month, mi ṣe get no. Only for those who have not, wọn ò tí ì ṣe nǹkan oṣù rí. Who are those?
As in tẹ́ sọ ò tí yé mi wallahi, yes.
Okay, a ti agree lórí first one. Ẹ sọ wípé àwọn women tó bá ti pass the age of menstruation.
Ok, ọ̀rọ̀ yìí ti yé mi, ọ̀rọ̀ yìí ti yé mi.
Àwọn ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. A ti agree on the first one. Àwọn tí wọ́n ṣe nǹkan oṣù mọ́ because wọ́n ti dàgbà jù. Ní English, a máa ń pè wọ́n ní menopause women. For example, mọ́mì tèmi, wọ́n ti dé age yẹn for the past 10 years. Wọ́n ò lo pad, wọn ò lo tampon because ó ti gbẹ. It comes a stage in a woman's life tí kò ní ṣe nǹkan oṣù mọ́, ó ti dàgbà jù, kò rí period mọ́. So a ti agree lórí yẹn. Allah ní pé tá a bá fẹ́ kọ irú obìnrin yẹn sílẹ̀, bóyá ìyàwó yín 50 plus àbí nǹkan kan ni, ó ní òun máa dúró 3 months. Ó wá sọ pé and for those who have not menstruated as well. Àwọn wo ni wọn ò tí ì ṣe nǹkan oṣù rárá?
Rárá, kò sọ pé rárá, kò sọ pé rárá. You understand? Kò sọ pé rárá.
Ẹ já lọ sí tafsir, ẹ já lọ sí.
Sẹ́rí, díẹ̀ díẹ̀ díẹ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Sẹ́rí, ẹ̀kan àyànjú ẹ̀yin ilẹ̀ ń dájọ́. Ní ìsìn ẹ ti gbé mi kó mi, ẹ ti gbé mi lọ bò mí. Sẹ́rí inú mi àdùnkí sọ kí.
Afa Abu, wọn gbé yín kúrò ńbẹ̀. Wọ́n bí yín ní ìbéèrè àkọ́kọ́, àwọn obìnrin tó jẹ́ pé wọn ò ṣe nǹkan oṣù mọ́, ẹ sọ wípé àwọn tó ti wọ menopause, fine, ẹ right. Aya yẹn tún wá sọ wípé àti àwọn tí wọn ò tí ì máa ṣe nǹkan oṣù. Nǹkan tó wà nù aya yẹn nìyẹn, those who have not menstruated, àwọn tí wọn ò tí ì máa ṣe rárá. Bọ ibẹ̀ yẹn, ẹ̀yin sọ wípé kò kí ń ṣàwọn ọmọ ọdẹ bí yín pé àwọn wo ni àwọn tí wọn ò tí ì máa ṣe nǹkan oṣù. Ẹ ò sọ ẹ, bóyá ẹ ò mọ̀, a ò blame yín tí ẹ ò bá mọ̀ bọ̀, bóyá ẹ wá mọ̀, ẹ ò sọ, a blame yín. A wá fẹ́ lọ sínú tafsir tó explain aya yẹn kí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń gbọ́ wa tó wà ń bí, wọ́n á lè mọ nǹkan tí aya yẹn ń sọ. Nǹkan tá à ń ṣe nìyẹn. Ṣó ti yé yín? So mo ti pa máìkì tèmi, ẹ ṣé.
Ẹ ṣe. So Mr. Abu, mi lead yín lọ síbòmí. Èmi àti yín I disagree on an aya. Èmi dẹ̀ feel bẹ́ẹ̀ ni pé it's best to get a scholarly opinion so that nǹkan tí scholar bá sọ lèmi máa gbà, òun náà lẹ́yìn máa gbà, because Sunni Islam ní ṣe get, you don't interpret the aya according to your own understanding. Now, mo ń quote from Ibn Kathir. So ìṣẹ̀lẹ̀ ẹ àlàyé aya yẹn òun là ń kà nísìnyí. So I'm not taking you anywhere else. Tẹ́ bá rí 65 4 la ṣe ń kà. Now, Ibn Kathir says only the iddah of those in menopause and those who do not have menses. Allah the Exalted clarifies the way. Ẹ máa mute tẹ́ bá ti wọlé. Ẹ máa gbọ́ o, Allah the Exalted clarifies the waiting period of the woman in menopause, and that is the one whose menstruation has stopped because of her old age. A ti agree lórí yẹn. Only her iddah is 3 months instead of the 3 monthly cycle. So àwọn tó ń ṣe nǹkan oṣù, yeah, ayé àwọn wà ní Surah Al-Baqarah chapter 2 2 to 8. Ibn Kathir wá sọ pé ó ní the same for the young who have not reached the years of menstruation. Mr. Abu, who are those that are young? Wọn ti bẹ̀rẹ̀ nǹkan oṣù at all.
Now, àpèjúwe rẹ̀ náà ni àpèjúwe ìyàwó Aisha.
Ẹ dáhùn question yẹn, ẹ dáhùn question yẹn, ẹ dáhùn question yẹn.
Òun náà mo sọ mo ti dáhùn rẹ̀ fún yín.
Wọ́n ti dáhùn, wọ́n ti dáhùn, wọ́n ti dáhùn.
Mo sọ wípé
Wọ́n ti dáhùn.
Oh, àwọn ọmọdé, okay.
àpèjúwe náà ni ìyàwó Aisha, which I said wọ́n lè fẹ́ bọ́ wọn ní ti súnmọ́. Ó wà ní Islam dáadáa. Àwọn fáàtì kan bẹ́ẹ̀ tẹ́ sí pé ó wà ní Islam at the early stage táwọn tí wọ́n ń ṣe nígbà yẹn, ṣe understand, tó jẹ́ sí pé kì í ṣe pé intentionally wọ́n fi ṣe mọ́ nísìn but.
Afa Abdul, Afa Abdul, Afa Abdul, ẹ má gbàgbé pé ẹni tí wọn ò bá bá wọn sùn, kò yẹ kára máa fún wọn bóyá ń lóyún o. Ẹ má gbàgbé àti sọ́lẹ̀ kan o.
Exactly.
No.
Ẹ̀yin náà lọ́kùnrin yín lẹ́sẹ̀.
No.
Mo kàn ní ìran yín létí ni o.
Rárá. Rárá. Rárá, ok. Ṣé ẹ mọ̀ ẹ
Tẹ́ sọ nìyẹn o, Abu, ẹ má parọ́ o, ẹ má parọ́ o, nǹkan tẹ́ sọ nìyẹn o. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, Mr. Abu, Mr. Yomi clarified that question for you. Wọ́n ń dúró ni because àjọṣepọ̀ ti ṣẹlẹ̀. Tájọṣepọ̀ ò bá ṣẹlẹ̀, wọ́n need láti dúró. Quran 33:49, ó sọ wípé if you marry a believing woman and you don't touch her, ẹ ṣe intercourse, kò need láti dúró. Àwọn people yìí wọ́n ń dúró. Ẹni sùúrù, ọmọ alájí. Àwọn people yìí wọ́n ń dúró for a reason, because intercourse has already happened. Oko ló ń fúnyàn lóyún, ṣe understand? So those that are young tí wọ́n ti menstruate, ọmọdé ni wọ́n. It means pé sexual intercourse ti ṣẹlẹ̀, torí ẹ̀ ló ṣe ń dúró. Please, bro.
Ẹ mú bẹ́rù àti wẹ̀yìn ẹ̀ tí ń gba kéwú lálẹ́ yìí, ẹ máa kọ ọgbọ̀n ẹ̀ lẹ̀.
Ẹ jẹ́ kí n béèrè, ìgbà wo lẹ máa ń ṣe àwọn program yìí?
Ẹ kọ́kọ́ address nǹkan tí mo sọ náà. Ẹ mọ̀ pé you know I'm right in what I'm saying. That's why you are not attempting to reply me.
No, I didn't.
Okay, Mr. Abu, please, I want honesty from now on. Now, only the same for the young who have not reached the years of menstruation. It is demonstrate pé okay, bí àwọn Aisha, a dẹ̀ mọ̀ pé 6 years old, ọmọ mi tó ń ké ní background nísìn, he's 6 years old, he's a child.
And then, yes, that is your own.
You cannot convince you cannot convince me or anybody that a 6-year-old is not a child.
That is your own.
It's a child. It's a child. Now, only pé those that are too young, tí wọ́n ti menstruate, why are they included in the chapter of divorce? Tí wọ́n bá ti ní sex.
Wo tẹ́ ń sọ yìí náà ṣe logic lẹ́ ń lò. Quran, ọ̀rọ̀ divine message, ó kọjá just using logic.
Ẹ jọ̀ọ́, ẹ answer question mi, sir.
Logic, logic. You understand? That is how it was, and that is why they that is that is
Answer my question. Answer my question.
They are some.
Àáfàá ti dá yín lóhùn. Wọ́n ní sọ wípé pé ọpọlọ là fi ń kà pé tá pé kò yẹ ká lo ọpọlọ, ipò ọpọlọ wa ní wọ́n ti dá wa lóhùn. Sọ́ọ̀ mi ti yé yín.
Àìmọye In Islam in Islam.
Ẹ ní sùúrù. Àáfàá, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ràn yín lọ́wọ́. Ẹ fi ń yé wa ní ìsìn wípé ẹni tó bá ní ọpọlọ tọpọlọ rẹ̀ bá pé, àyà Kùránì yìí, ó máa mọ̀ pé ó takò làákàyè, ṣùgbọ́n bẹ́ẹ̀ yìí ṣe wà yìí, ẹ̀yin kan gbà pé
Rárá, there are some allegorical expression that they can't be understood by just a mere researcher.
So allegory
You understand?
Àáfàá, àwọn nǹkan tẹ̀ ń sọ ó takò ra wọn.
Àwọn allegorical expression, kí lẹ wí, sà?
Gbogbo tẹ̀ ń sọ pátápátá ó ń takò ra wọn.
Ìgbọ́ yín mọ́ o. Kí lẹ wí?
Àwa ń gbọ́ Àwa ń gbọ́ yín.
Bí àáfàá yìí jẹ́.
All right, èmi ti mo ti ẹ ṣe, mo ti mú tó àfà yẹn, mo mú ti yín and ó ti clear sí everybody ń sìn wípé Islam, Allah àti Muhammadu, ó ń sọ fún ẹ̀yin mùsùlùmí pé kẹ́ ẹ máa fẹ́ ọmọ kékeré, kẹ́ ẹ dẹ̀ máa bá wọn sùn, tẹ́ bá wá fẹ́ kọ̀ wọ́n lẹ̀, kẹ́ ẹ dúró oṣù 3.
Àwọn alẹ́
Irú àwọn nǹkan yìí kò bá àṣà àti ìṣe tọ̀dọ̀ tiwa mu. Àwọn ẹni òfò.
Àwọn ẹ̀yin tẹ́yìn rí tó fẹ́ ọmọ kékeré lásìkò tá a wà yìí.
Ẹ má ẹ má worry, kò dìgbà tí ẹ bá àwọn tó ń fọmọ kékeré wà. Islam ni à ń try láti jẹ́ kó yé àwọn èèyàn pé ẹ̀yin èèyàn tẹ́ ń ṣe Islam, ẹ tètè lọ kúrò ńbẹ̀, wípé ẹ̀sìn yìí ẹgbẹ́ òkùnkùn ni. Wọ́n fẹ́ wá fi ba ayé àtàwa àti àwọn ọmọ tá a bá bí, wọ́n fẹ́ fi ba ayé wọn jẹ́ ni. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Ibi tẹ́ torí ẹ̀ wá gangan òun ni wípé ẹni tó bá ń ṣe Islam, tó bá náà wọn ò ṣe mọ́, wọ́n ní kán pa á. Ẹ wá sọ wípé kò rí bẹ́ẹ̀, àbí Mr. Abu ẹ̀tàn Mike? Torí nǹkan tẹ́ torí ẹ̀ wá gangan nìyẹn, àbí Abu àgbọ́mọ? Ṣé torí ẹ̀ gangan lẹ ṣe wá?
Okay.
Ẹjọ yẹn, àfáà tó méjì tó pé a máa dá yín lóhùn, ṣé bí nítorí ẹ̀ lẹ ṣe wá?
Torí ẹ̀ mo fi wá. Torí ẹ̀ mo fi wá.
All right, wọ́n ti bá yín gbé àdìtì yẹn síbẹ̀. Ẹ continue, ẹ ka àdìtì yẹn kẹ́ ẹ explain fún wa.
Torí ẹ̀ mo fi wá.
Ẹ ṣe.
Àwọn ọ̀rọ̀ tí a wá sọ kù, ẹ̀já parí rẹ̀. You understand? So gbogbo olórí burúkú làfà yìí, olórí burúkú ẹ̀dá àfà tẹ́ ẹni tí ń sọ̀rọ̀ yẹn tí ò bá mọ̀ tó máa allegorical.
Comment section, ẹ fi wọ́n lẹ̀.
Understand?
Wọ́n máa ń bú àwa náà. Comment section, ẹ fi comment section lẹ̀. Bẹ́ẹ̀ ó ṣe ń bú yẹn, tẹ́ bá ń kà á, wọ́n ń bú àwa náà.
Àìmọ̀ yóò túmọ̀ sí wípé ìmọ̀ tí mo sọ. You understand by this? Yes, metaphorical ni. Ẹ jẹ́ kí n gbé wá to his own level. Tí ò bá mọ̀ tó máa allegorical, that is metaphorical. Tẹ́ ẹ bá mọ̀ tó mọ̀ rẹ̀, so you understand? It's metaphorical.
It's not metaphor. So you can try again.
So ṣe rí aya yìí, àdìsí yìí, man baddala dinahu faqtuluhu.
Aisha fẹ́ Ànábì ní age of 6. It's not metaphor.
Man baddala dinahu faqtuluhu. Àsìkò wọn, àsìkò tí ànábì bá àwọn yẹ̀wò, tó bá àwọn èèyàn bẹ̀, tó bá àwọn tí ń ṣe ẹbọ, àsìkò tó jẹ́ sí wípé ẹnikẹ́ni tó bá ṣe Islam, wọn persecution yẹn ní agbára, wọ́n pa wọ́n ni. Sotiye ló fi fa ọ̀pọ̀lọpọ̀ ogun àìmọye, ló fi fa ntànàbí fi kúrò ní Mẹ́kà bọ́ sí Medina àtàwọn mìíràn, tó túmọ̀ sí wípé àsìkò gbígbà yẹn àwọn ọ̀tá Ìsìlámù gbógun, kò sí any single pé bóyá ẹja pardon yàn, ẹni tó bá ti lè pronounce pé Bá ti lè pronounce pé mùsùlùmí lòun, tó bá ti lè pronounce pé mùsùlùmí lòun, sẹ́ni tẹ́ ń ṣe yìí, it will have been more intellectual, it will have been more intellectual tó bá já sí wípé ẹ jókòó, àwọn mùsùlùmí jókòó, àwọn ẹ̀yin náà jókòó, oníkálukú wá debate ẹ̀ láàrin ara yín.
Mr. Intellectual, ṣe lè explain hadith yìí, ẹ jọ̀ọ́ sá. No, no, ẹ kàn ń sọ̀rọ̀ ni, ẹ bá wa explain.
Kì í ṣe wípé ẹ̀yin lẹ́ ń ṣe, ẹ̀yin lẹ́ ń ṣèdájọ́, ẹ̀yin lẹ́ understand.
Mr. Abu, Mr. Abu, Anobi níbí báyìí, ó ní pé the messenger, ẹni sùúrù, Ẹ kàn ń sọ, because you're chatting absolute nonsense.
No, the reason why I said that is when I heard you, when I heard you laughing.
The messenger of Allah said, "Whoever changes his religion, by him." Kí ni story tẹ́ ń sọ now? Come on, bro. Sharia law lélẹ́yìí now.
You cannot interpret this or any verse or any tradition of Prophet Muhammad, may the peace and blessing be upon him, with your own intellect. You have to be well versed and well rooted in Islamic education.
So what is the punishment for leaving Islam?
So
According to Sharia, what is the punishment?
What is the punishment for leaving Islam?
Because any suru, any suru, any suru. Because according to Sharia, the punishment, any suru, any suru, any suru.
Yeah, I will answer you. I will answer you.
According to Sharia, the punishment for stealing, according to chapter 5, verse 38, wọ́n ní kó gé ọwọ́ èèyàn. Now, so now, according to Sharia, what is the punishment of leaving Islam?
In a well in a country where they are practicing Islam or in an Islamic country.
Sharia, exactly. I said Sharia. I said Sharia.
Yes, and anything. Yes, the person in terms of any wọ́n máa pa. You understand?
So what are we arguing about?
And pípa yẹn, excuse me. Okay, you don't want to listen to any other further explanation. You cannot just pick a verse or the tradition and just say that's the meaning and go like that.
Má bínú, ẹ máa ṣàlàyé lọ jàre. Ẹ má bínú, ẹ má bínú, ẹ ṣàlàyé lọ. Pípa yẹn, ó yá, ó yá, mò ń gbọ́. Pípa special ni, ẹ máa sọ lọ.
You understand? Nínú ẹ̀sìn tẹ́yìn ṣe yẹn, ṣé kò sí tí ń lead sí pípa ni?
Ó, ẹ má bínú, àní ẹ máa ṣàlàyé lọ, ó yá. Pípa
Ok, wọ́n ti ní wọ́n ní ẹ̀lẹ́sìn àbí?
Àní ẹ máa ṣàlàyé lọ, àní tí yín lèmi ń ṣe, ó yá, pípa yẹn, ẹ máa ṣàlàyé lọ. Ẹ ṣé jàre.
Ẹ̀sìn mo ti sọ fún yín already. I'm an atheist. I don't believe in all this gbogbo kéèyàn máa pààyàn. So.
Tí n bá wá mọ̀ pé bẹ́ẹ̀ ni, ní báyìí jiyàn báyìí, there is another way tí bàbá yín lọ, ní báyìí lọ yìí. Yes, ní báyìí ṣe gbé eléyìí, ó tọ́ ni ẹ̀sìn táwa ń ṣe, ẹ̀sìn tó dá wa lójú tá a sì mọ̀ pé kò sí ìdọ̀tí bẹ́ẹ̀.
So you are better. You are better. So I'm not worthy enough for you to talk to me. Is that what you are saying, or
No, I didn't say that. I didn't say that. Everybody with okay. Tí ma bá primary sọ, àmọ́ primary school sọ̀rọ̀, sí kò ní mi bá sọ̀rọ̀. Tí ma bá secondary school tí ma bá sọ̀rọ̀. Tí ma bá institutional, àwọn oníkà bá sọ̀rọ̀ náà.
All right.
Afáàbù, ẹ má bínú. Afáàbù, ẹ má bínú.
Okay.
Ó yẹ ẹ máa ṣàlàyé pípa yẹn lọ fún wa jàre. Ó yá, mò ń gbọ́ yín.
Ok, ṣe fẹ́ kán ṣàlàyé gba ẹ̀yìn mi fẹ́.
Ah, Wọ́n tún fẹ́ tó rọ̀ yẹn lọ́rùn ṣe dáadáa ni.
Ok, ó dáa.
Ó yá, àfà.
Àfáà ní kẹ́ ṣàlàyé báwo lọ́n ṣe máa pa.
Ní ìsìn nílẹ̀ Saudi, ṣe understand? Nílẹ̀ Saudi, àìmọye òfin tó yẹ sí pé wọ́n practicalize ẹ̀. Ẹ wà báyìí.
Pípa yẹn ni mo sọ, ẹ má bínú, ẹ má bínú. Just go straight.
Ẹ má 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 tọ̀rọ̀ bọ̀ lẹ́nu.
No, now just go straight to the point.
Ẹ má rárá rárá rárá, èyí tí mo sọ lẹ́ẹ̀kan náà nìyẹn. Tó bá yẹ pé in a standard kí ló kọ rẹ̀, intellectual debate, gbogbo kò lè rí báyìí náà, gbogbo ilé kò lè rí báyìí. Ẹ̀yin lẹ donate bí báyìí, ṣe understand? Kò lè rí báyìí. Oníkálukú máa ọmọ máa ní minute àti máa sọ̀rọ̀ ni, kódà kó jẹ́ pé rubbish ló ń tọ̀ ń sọ, wọ́n máa fún minute.
Ẹ má bínú, ẹ má bínú. Àfáàbù, ẹ má bínú, ẹ má bínú. Ó yẹ ṣàlàyé irú pípa yẹn jàre. In a well established fẹsẹ̀ rinlẹ̀ Islamic country. Ó yá, mò ń gbọ́, ó yá, mò ń gbọ́.
Farabalẹ̀, farabalẹ̀ jẹ́.
Ó yá now.
So nínú ibi tí ó bá jẹ́ sí pé wíwá bí ilẹ̀ Saudi nìsín, lẹ́nu tó jẹ́ sí pé Saudi ilẹ̀ mùsùlùmí látòkè délẹ̀, Ilẹ̀ mùsùlùmí ni.
Bẹ́ẹ̀ni.
Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. So orí ẹ̀ ní tẹ́ ń sọ yìí tó tí ó tako làákàtì yín, orí ẹ̀ nínú mùsùlùmí.
Oh God.
That's the point. So nílẹ̀ Saudi báyìí nísìn, ká tó lè rí nǹkan báyẹn gan, ó túmọ̀ sí pé ẹnìyẹn bí ìgbà tó fẹ́ gbàbọ̀dé ni. So ó túmọ̀ sí wípé ẹnìyẹn o, torí pé ìgbà tí àyà yìí, ìgbà tí àdìsí wá, ìgbà tí Islam le, táwọn ọ̀tá Islam le lójú kókó lójú ni.
Àfà, ẹ ní sùúrù náà. Àfà, ẹ tún ti wá ń padà lọ sẹ́yìn, ẹ ti wá ń padà lọ sẹ́yìn.
Ó ara àwọn àṣírí tá a ṣàlàyé fún yín nìyẹn sá o.
A sọ̀gbà nígbà tí ogun lè mọ́ ilẹ̀ tó mọ́.
No, but yes, nínú Islam, nínú Islam, àwa consider rẹ̀ nínú Islam, ara tàbí interesting nìyẹn.
Ẹ ní sùúrù náà. Ẹ ní sùúrù, ẹ ní ẹ ní sùúrù.
Yes, yes, I'm sorry, sir. Nínú Islam, let me land, sir, please. Nínú Islam, ara tàbí interesting nìyẹn. Àwọn kan tó yẹ sí pé ó bá àwọn àsìkò yẹn bó ṣe rí nìyẹn. Do you know that there is what we call abrogation? Àwọn ìmọ̀ àwọn kan tó yẹ pé they are well, wọ́n ti were abrogated.
Àfà.
Tó yẹ sí pé lásìkò yẹn bó ṣe wà practical ni, ó wà well established.
Àfà, ẹ ní sùúrù náà.
Ẹ jọ̀ọ́, ibi pípa yẹn la ní kẹ́ explain fún wa.
But it is our time.
Ẹ jẹ́ fún wọn ní one more minute, bóyá wọ́n miss ẹ ní. Mr. Yomi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ fún wọn. So ibi pípa yẹn lẹ́ni dẹ̀, because a ti already admit gbogbo ẹ sọ pé wọ́n ní kó pa wọ́n ní, no problem. So pípa yẹn la fẹ́ kẹ́ explain, ṣe get? Ó yá, gba one minute yín padà kẹ́ fi explain.
As in, gbogbo mo
How do you how do you pa them? Ṣé turkey knife la máa lò? Ṣé kitchen knife ni?
No, ìyẹn bọ́n wọ́n ní ká pa wọ́n náà ni, wọ́n ní ká pa wọ́n ni.
Nǹkan tó fẹ́ kẹ́ explain yẹn.
That is just it.
Báwo? In what method? Method wo? Àbí wọn prescribe any?
I don't know. I don't know. I don't know.
Okay.
I don't know, I can't say, because ọ̀rọ̀ Islam tiwa kì í sọ̀rọ̀ ọpọlọ.
Èmi rò bí ẹni pé ẹ fẹ́ ṣàlàyé irú pípa yẹn ni, ẹ má bínú. So wáyé tí ẹ wá ń fà kókó wa ṣòfò, èmi rò pé
No, ìmọ̀ pé ibi tí à ń lọ nìyẹn. Ìfàkókò ẹ̀yin gẹ̀rẹ́ ìfàkókò mi ṣòfò torí pé ẹ̀ fún mi láwọn
Ẹ já bá next customer sọ̀rọ̀.
All right.
So wọ́n ti admit pé wọ́n lè bọ́ ọmọ kékeré sùn, a lè dó ọmọdé nínú Islam, a dẹ̀ lè pààyàn tó bá leave Islam. I think we are done here. Thank you.
Yeah, ẹ ṣé gan, ẹ ṣé gan, Sheikh. Ẹ̀yin èèyàn wa tẹ́ jẹ́ ọmọ Yorùbá tẹ́ ń gbọ́ ẹ̀yin èèyàn wa tẹ́ jẹ́, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá tẹ́ wà nínú Islam, ìmọ̀ràn mi ni pé ẹ tètè lọ fi Islam lẹ̀.
Tí ta ti ṣe nílẹ̀ Yorùbá ibi tá ti tẹ́
Ṣe rí Islam tẹ́ rí yẹn, ẹgbẹ́ òkùnkùn ni, cult ni, Arab culture ni. So wọ́n fẹ́ wá fi erase culture wa ni. Allah kò kí ń ṣe Ọlọ́run.
Kọ́ ló bẹ̀rẹ̀ tábà sọ fún fẹ́sẹ̀ àná kọ́ ló bẹ̀rẹ̀.
Ọlọ́run tó dá wa, tó ṣẹ̀dá wa, kò nẹ́sìn, kò nẹ́sìn kankan. So tẹ́ ẹ bá ṣẹ̀sìn kankan, nǹkan kan ò lè ṣe yín. So tẹ́ ẹ bá ti rí ẹni tó sọ̀rọ̀ tán yẹn, ẹ ti rí i pé ó lè pààyàn fún Allah. Nǹkan tá Allah sọ ni, instruction Allah ni.